Ẹ bá ń kanlẹ̀kùn. Somebody to knock the door. Téèyàn bá ti gbé gift wọlé, we are going to start. Okay. Content creators. Olúwa ni orúkọ rẹ̀, ológun lolúwa o. Ológun lolúwa, ológun lolúwa, Olúwa ni orúkọ rẹ̀. Okay. Àwa tá a wà lórí Facebook, ẹ jọ̀ọ́, I need to share for me. I need us to share. Good afternoon, everybody. A ti wà ní afternoon. Let me check. Ambassador Olúṣẹ́gun, gbogbo wa pátápátá ni mo rí. This is 2 12 12:53 Nigerian time. Àwa torí YouTube, ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán. Ẹ jọ̀ọ́, TikTok, àwa tá a bá gift, ẹ já máa bá mi power tap, kẹ̀dẹ̀ já bá mi share. I have a lot of things tí mo fẹ́ talk about, but all the same, mo try láti split àwọn nǹkan wọ̀nyẹn ni. Ark of Salvati, orí òkè àánú, gbogbo wa pátápátá ni mo rí lórí TikTok. God bless us all. Èyà Mr. Yakub Ayinla, ẹ ṣé gan. Wọ́n ní good afternoon, Miss JMK, you're welcome. God bless you, Mr. Yakub Ayinla, ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share. Ẹ̀bùn Olúwa. Topic yìí, we have treated it several times and màá tún like láti sọ lẹ́ẹ̀kan sí i. Ṣe mọ̀ wípé learning starts from birth till death, ojoojúmọ́ là á sì ń kẹ́kọ̀ọ́ sí i. Ṣé ẹ rí, fún àwa tá à ń béèrè béèrè nípa content creation, mo sọ fún wa, majority wa, mo rí wípé monetization yẹn ò ní goal virtually everybody that is coming, virtually everybody. And let me not deceive us, anybody tó bá ti gbé mindset pé mò ń wá owó wá sí orí cyberspace, ẹni yẹn kàn deceive ara ẹ̀ ni. Irú ẹni yẹn ò lè pẹ́ lórí social media. Somebody like me, when I started, àti ẹ̀ mọ̀ pé nǹkan kan ó padà wà tí ọmọ jẹ́ monetization. Power of Mercy, ẹ káàbọ̀. Nobody has knocked the door with gift o. If you are not gifting, keep tapping, ẹ jọ̀ọ́. Ṣóyé wa? Bẹ́ẹ̀ àwa tó bá ti jẹ́ pé ẹ báwo mo ṣe lè build page mi débi pé mi náà mọ̀ gbowó, page tí mo ti ń sọ̀rọ̀, tí n bá sọ pé mi ò tí ì pa $1 ń bẹ̀, kò sẹ́ni kankan tí ó believe mi. I'm talking about Facebook o, mi sọ YouTube and TikTok o. Facebook. The other second page mi, which is JMK2 yẹn, estimated revenue tó rí ìdí síbẹ̀, Facebook ọ̀jẹ̀ ń rí withdraw dàárọ̀ yìí. Ìjìnlẹ̀ revenue tó rí ìdí síbẹ̀ náà, n ò rí withdraw. Mama Lever, ẹ káàbọ̀. Ṣùgbọ́n àwa tá a bá ti ní impression pé ah, monetization, owó, ṣe ẹ rí Facebook yìí, robot ló jókòó síbẹ̀. I mean this blue app, na robot sit down on top this app. Robot ló ń ṣe, kò ń ṣe Mark Zuckerberg ló ń ṣàwọn iṣẹ́ yẹn. Na robot dey do am. Nǹkan táwọn robot ẹ̀ bá ṣe tàbí tó bá instruct àwọn robot ẹ̀ kan ṣe, nígbà míì tó bá ní violation oṣù 6, ọdún kan, wọ́n lè má lift violation. Ni mo ṣe ń sọ fún wa pé ọ̀pọ̀lọpọ̀ àwa tá a feel pé content creators, àwọn tẹ́bi ń pa tán ń gbogbo non create content, honestly, you are just deceiving yourself, because as far as I'm concerned, ẹni tọ́lọ́run bá kẹ́ tó jẹun tó yó tán, tó ṣẹ́kù díẹ̀ tí ó fi ra data, òun ló ń create content. Because as a content creator, you must be an audience to other people that talks on cyberspace. Bí mo ṣe wà yìí, I follow a lot of pages. Show ẹnìkan ni mo wò láti 2 òru tílẹ̀ fi mọ́. I was on somebody's show watching her. Show kan ni mo wò pàtì kí n tó stage tí mo stage nsìn. I burn data. In those days when I started, I have a lot of iṣẹ́ tí mo ń ṣe. Ẹ late, Mr. Adebright, you're not late. A ṣẹ̀bẹ̀rẹ̀ náà ni. 4 minutes 52 seconds lórí YouTube bá bẹ̀rẹ̀. Ṣóyè wa? I have a tí mo ń ṣe nígbà yẹn, mo ń ṣiṣẹ́ tíṣà, iṣẹ́ A for apple, mo ń ṣe home lesson, mo ń taṣọ, mo ń ṣerun, mo ń báàgì.
Gbogbo iṣẹ́ mo ṣe ìgbà yẹn, mo dẹ̀ ṣe put in fún doctorate mi gbà yẹn. I dey do PhD wey be say I go go school. At times, little money wey I gather from the work I'm doing, I go still go spend am on top my doctorate wey I dey run. I dey tell you, there was a time that even for a whole like 10 months or even a year, nígbà ASUU strike yẹn ti 2022 yẹn, that my research was just at a spot tí mi ò tiẹ̀ lè ṣe nǹkan kan lé lórí. I dey tell you. But when it comes to the fact that pé monetization, everybody want to make money. Kó o tó jẹ́ content creator tó máa build a meaningful page, you must have a solid source of income. You cannot make content creation your source of income. If not, you will not understand it. Wọ́n lẹ́yìn tí ò bá mọ ibi tẹ́gbẹ́ tí ń ṣe kinní kan, ó wá sáré yè àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀ ń gbúdọ̀ sọ̀dà kejì. Sọ̀rọ̀ mi yé wa? It's good to be a content creator, especially in this era. Ah, Ade Bright, thank you for liking the live. Ẹ ṣé. It's good to be a content creator because God has deposited a lot of values in people that He wants a lot of people to learn from. Àwa tí YouTube, mo ti ń rí wa, ẹ jọ̀ọ́, ẹ bá mi share link yìí. Mo tiẹ̀ fẹ́ pass information yẹn across. Tó bá yá sí yìí, mi ní máa ṣe live stream lórí Facebook mọ́. I be doing my live stream on YouTube. Èyí tí mo pín lọ́fẹ̀ẹ́ yẹn ti tó. Kó o tó jẹ́ content creator, ṣé o níṣẹ́ lọ́wọ́ tó ń ṣe, tó ṣe pé tó bá yó tán, yóò ṣẹ́kù owó tó fi ra data? Torí the money wey you go carry take buy data, I dey tell you, tó bá ṣíjọ, ó lè san salary ẹlòmíì lẹ́yìn tí bá ń ṣiṣẹ́ private. Nígbà yẹn, I know how much I used to buy data. Àwọn time kan wà gbọ́dọ̀ yẹ pé mo máa ń borrow data lọ́dọ̀ MTN tí màá fi upload content. You must have a solid source of income. Forget about monetization. Monetization will come later. Even tó o bá rí lórí blue app, wàá rí lórí red app tàbí lórí black app. But this Facebook, as far as it's concerned, the fact pé àwọn èèyàn ti gbọ́ pé monetization ti dé láti June báyìí, àwọn èèyàn ò jẹ́ kí DM sinmi mọ́. Monetization is not for lazy people. You will work and work and labour. There was a lady tó send DM recently tó ní this monetization of a thing, this page building of a thing gan is not as easy as people are talking about it. Òun tiẹ̀ ti fẹ́ give up gan, ó tiẹ̀ ti wá sùn gan. Page tó ń create, èèyàn 53 ló wà ń bẹ̀ láti bí oṣù 2. Mo ló mọ̀ try oṣù 2, èèyàn 53. Mo rẹ́ni tó ti open page lódidi ọdún kan, èèyàn tó wà ń bẹ̀ ò tí ì pé 20. You must have a solid source of income tó máa stand gidigba. Kò ń ṣe pé ẹ data mi tán láti ìjẹrin, mi ò tiẹ̀ sí online. Ẹlòmíì send WhatsApp message sí èmi lóde tó reply, data mi ti tán. Ọ̀rẹ́ ni tó fẹ́ create content, wàá ra data orí àpá. But ẹ mọ̀, ẹni is not as easy as they are talking about it. You want us to tell you that it's not easy? I will tell you it is easy. No be you wan create content? No be you wan build page? Come join us. Tó bá jẹ́ pé niche tó ní, bóyá ó jẹ́ niche táwọn èèyàn fẹ́ gbọ́ àbí niche táwọn èèyàn fẹ́ gbọ́, ẹnu pé you want to build a page, you want to appear on the screen, you must have a solid source of income. Fún gbogbo àwọn tó ń ròyìn pé àwọn tẹ́bi ń paná create content, àwọn tẹ́bi ń paná stage show pàfù ẹ̀lẹ̀, ìwọ náà lọ bẹ̀rẹ̀. Go and open a page, start from zero follower, káwá wo iye tó máa fi burn data lọ́sẹ̀ kan. Ẹni tó bá yó tán, tátẹ́gùn àlàáfíà fẹ́ sí, tó ṣẹ́kù change lọ́wọ́ ẹ̀, òun ló ń build page, torówó data ó lè gbaṣọ lára ẹlòmíì if care is not taken. So upcoming content creator ni mò ń bá sọ̀rọ̀ báyìí. You must have a solid source of income. Ṣó oníṣẹ́ lọ́wọ́ tó ń ṣe? Torí pé one of the best way to be a good speaker is to be a good listener. I'm talking from my own personal experience. Page tẹ́ tí ń wò mí, èrò tó wà ń bẹ̀ is more than 300,000, kódà ó ti ń gbẹ́nu lé 400,000. Tí ò bá kí n ṣe Facebook, ó dà ń pé ó ń remove àwọn inactive members olóṣèlú, ó dàbí pé figure ń drop recently. If not, page yìí á ti gbẹ́nu lé 400,000. By the grace of God, this my page òun ló build GMK2. GMK2 sí yìí, we are close to 90,000. Ìjìnlẹ̀, we are 87,000 on Ìjìnlẹ̀. GMK Media tí woman US yẹn delete ń gbà yẹn, we were close to 70,000, more than 70,000 lórí page yẹn. Page tí mo ti ń sọ̀rọ̀ yìí, òun ló bí gbogbo àwọn other pages mi. Tí n bá create page láàárọ̀ yìí, Page yìí náà ni màá fi build ẹ̀. Mo sọ, mo ní ọmọ kan ní church mi, former church mi, tí mo bùn ní page. Mo ṣẹ̀ tún bùnyàn kan page recently, térò ti pọ̀ díẹ̀ lórí ẹ̀. I just dash it out to the person. Page náà mo fi build gbogbo ẹ̀. Ní tí mo ṣe ń sọ gbogbo yẹn ni wípé ká ẹ lè mọ̀ pé page building, tí n bá sọ̀rọ̀ nípa ẹ̀, mo kátò láti sọ. Kì í ṣe wípé bóyá mò ń gamble, mi ò kàwé débi ìyẹn. Mo ti build the page, mo ti wà lórí cyberspace ni. Tí n bá fẹ́ sọ sex and moral nsìn, I go go read. You can ask your question. Bello Hafiz, ask your question. Wọ́n ní, "Is it possible to ask question?" Please go ahead. Ẹ fi question yín sí comment section. Ẹ jọ̀ọ́, ẹ bá mi like, love, kẹ́ share. Ẹ bá mi like, love and share. TikTok people, ẹ bá mi power tap, ẹ dẹ̀ bá mi drop gift. Àwa tá a bá ní gift tá a fẹ́ fún mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share. The gifters are important, the tappers are important, and the sharers are also important. As I was saying, mo ní tí n bá fẹ́ sọ̀rọ̀ nípa page building, mi nídìí láti kàwé débẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé tí n bá fẹ́ sọ sex and moral, màá ṣẹ̀ṣẹ̀ lọ kó àwọn journals tí máa kà ní. Àwọn eléyìí mi nídìí ẹ̀ because personal experience ó ní mo fẹ́ fi sọ̀rọ̀ page building fún àwọn upcoming content creator. It's good to be a content creator. It gives us confidence. You see, nígbà téèyàn bá ń ṣe iṣẹ́ tí ó wù yàn ṣe, kódà owó ọmọ jáde ń bẹ̀, inú èèyàn ọmọ ọdún bí ìrànú ṣúgà ni, pàápàá jùlọ ẹni tọ́lọ́run bá fún lóore ọ̀fẹ́ ọ̀rọ̀ sísọ. Ṣóyé wa? Àkọ́kọ́, you must have a solid source of income. Má fi pé tébi bá ń pa ẹ́, social media ló máa bọ́ ẹ. Wàá wá bẹ̀rẹ̀ sí create skit, wàá máa create video, wàá máa sọ̀sọ́kùsọ. Mo sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo ní reason tẹ́mi ò kí fi ń gba ọ̀pọ̀lọpọ̀ àwọn advert ni pé èèyàn ò lè gbé mi sórí tension. You can't put me on tension pé ẹ ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀, ẹ̀ẹ̀mẹ́rin lọ́sẹ̀ lẹ́mọ̀ jáde, lẹ́mọ̀ sọ̀rọ̀ ń pa wa. Mo máa block ẹni sọnù ni. Video advert tí n bá ti yà fún yín, tó bá jẹ́ oṣù kan àbóṣù 3 àbóṣù 6 lówó subscription yín, màá upload video yín. Your video will be on my page for the number of months tẹ́ bá subscribe fún. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tí n bá jáde ṣe live stream báyìí tàbí tí mo bá ṣe pre-recorded, mo lè sọ̀rọ̀ nípa iléeṣẹ́ yín, full stop. Ṣùgbọ́n ká wá gbé sí condition pé kinní kan ṣẹlẹ́dẹ̀ ń pàkọ́ ìmọ̀ wá wá lẹ́ẹ̀mejì lọ́sẹ̀, ìmọ̀ wá lẹ́ẹ̀mẹ́. At times I might not feel like talking now. Kí wọ́n á torí pé advert kan wà lọ́wọ́ mi, kí wọ́n á mọ tan camera me, I cannot do that one. If you want to be a content creator, you must have a solid source of income. Kọ́ ọ yó tán, kọ́ ọ jẹun, kọ́ sẹ́kù, torí owó data gan ó lè lé ọ̀tẹ̀ èèyàn kúrò téèyàn bá jẹun kó yó. So gbo adúpẹ́ pé ní ìsìn tí monetization dé, tó di wípé oníkálukú náà fẹ́ create content, ibẹ̀ làwọn èèyàn ti wá ń ṣẹ̀ṣẹ̀ ń correct notion wọn pé, oh, so àwọn ẹni yìí gan, no be say this thing dey easy. Bẹ̀tà bá ní òyì sí, yóò dàbí wípé àfẹ́kẹ́ wá. Èmi tiẹ̀ fẹ́ kí content creator pọ̀ sódò oníkálukú á lè ní room àti page láti express ara ẹ̀, láti sọ tẹnu ẹ̀, káwa náà lè gbọ́. Ṣóyé wa? Content creation takes data, it eats data, torí tó bá create video, tó bá compress ẹ̀ jù, torí pé megabyte ẹ̀ pọ̀, kò ní clear, ó máa wà blurry. So wàá fẹ́ jẹ́ kí fídíò ẹ ní good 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 quality. Fídíò tó bá dẹ̀ ní good quality, tó bá upload ẹ̀, it's going to burn your data. So make sure you have a solid source of income. Má fi pé content creation òun ló máa wá fún ẹ ní income, you now make it your source of income. I know say money no dey there o. They no dey pay in naira sef, na dollar dem dey pay. But before you get to that level, you for don burn data. Orí ọ̀tẹ̀ àti fẹ́ẹ́ pa lórí data. Bí àwọn míì wà tó ń gbé ibi tó jẹ́ pé free wifi wà ń bẹ̀. Just make sure that you just know that you will buy data as if wípé ọmọ dájọ́ ni àjọ data kí ọmọ dá kọ́ lọ́mọdọ́ akó kó akọ àjọ èyí bá dájọ́, èèyàn máa ń kájọ èyí kò sí tó jẹ́ pé ó kọ́ ọmọ ra data nígbà, torí even tó o bá create content tó fẹ́ fi data upload, wàá wo show àwọn èèyàn tó máa burn data ẹ̀. It's part of being a content creator. Ọ̀pọ̀lọpọ̀ àwọn presentation skills tá a ní akọni. Àìmọye àwọn tẹ́mi follow, àwọn Madam Aisha Yesufu, I follow her. Madam Deborah Okeze, I follow her. Dr. Obi Ezekwesili, I follow her. Madam TNT tí gbogbo àwọn èèyàn máa ń sọ pé igbá kan àwo kan, I follow her. I follow Mummy Aláṣọ Àdúrà. I follow all those mamas. Not that they follow, they watch them, they look at How they present things. Forget the fact that say some people go come out come insult them. Me, I no dey insult people. Na to learn from people na I dey stand gidigba. Bẹ́ẹ̀ tó bá feel pé, ah, Daddy Olúmídé, thank you for the roses. Tó bá feel pé nítorí àwọn kan follow àwọn ti pọ̀, àwọn kan wá bú wọn, ìwọ náà wá lọ follow join àwọn tó ń bú èbú, sórí pé Ọlọ́run má jẹ́ ká yé ẹrún, torí bóyá ẹni tó máa learn from him or her, òun ni wọ́n ti lọ join bú ẹni tí ò sí ò tí ò rò. You must have solid source of income tó bá fẹ́ create content. Bóyá oníṣẹ́ oṣù tó ń ṣe tó ń gbowó oṣù, àbò ní business tó ń ṣe tó ń tajà tó ń rówó ń bẹ̀ steady steady. You must not run out of data if you want to be a content creator. Toró dàbí pé the way báyìí èèyàn ṣe ń sọ, just create your content, just post it, before you know it, you make $500, you make kìnìkan dollar, you make $200, you make $1,000. Òun ló ti ló mú kéèyàn rush wá. Nígbà wá rí ẹlòmíì ṣe fídíò láàrin oṣù kan, oṣù 2, bóyá view mi, bóyá three àbí four views péré ló ní. Gbogbo wọn wá nù DM. Ẹlòmíì rò pé wọ́n bá ti drop fídíò tó ń jùlẹ̀ báyìí, thousands of people ní ó follow òun. Ọdún kan, ọdún 2, ìfá ìgbà míì tí n bá ṣe fídíò fún odidi oṣù 6 báyìí, mo lè mọ́ ní 100 views. Kì í ṣe 100,000 views o, 100, 100, èèyàn 100 lè mọ́ ti wo fídíò tí n bá ṣe láyé ìgbà yẹn. Ṣàlàyé mi ń yé wá ń sìn. O ò dẹ̀ ní rojú, ìyẹn ò ní kó mọ́ tún ra data, kó mọ́ tún post another content. So source of income yẹn is very important and you must be ready to burn data. Kì í ṣe pé à mo ra data kan jẹta, ó sì ti kú kinní kan MB. Àwa ìwo balance data nítorí wípé a fẹ́ post content. We check balance of data because we want to know whether it is time for us to top it up. Bẹ́ẹ̀ tó bá sì wà ní level pé, ah, 2 gig mo rà, mo fẹ́ mọ̀ gan lónìí, you cannot be a content creator. Wọ́n ń gán data lò as a content creator, because at times o lè rí fídíò tó like tó fẹ́ duet, wàá kọ́kọ́ download fídíò yẹn ná, wàá gbé lọ sórí àwọn editing apps bí àwọn CapCut, àwọn Video Cut, Video Merge, Video Panda Compressor, wàá gbé lọ sí àwọn one of InShot náà edit for you to edit it. Àwọn kan máa ń béèrè pé báwo lẹ ṣe máa ń ṣe tí fídíò méjì. Wọ́n ní a friend of mine have a big prostate by his doctor. A sọ̀rọ̀ prostate, ọ̀rọ̀ content creation là ń sọ. Pé báwo lẹ ṣe máa ń ṣe tí fídíò méjì á wà lórí screen tó yẹ pé ẹnìkan á sọ̀rọ̀, ẹ̀yin náà á sọ̀rọ̀? App náà fi ń ṣe gbogbo yẹn, but the foundational thing is that ó dà ń pé àìsọ ọ̀rọ̀ yẹn dáadáa ni ò jẹ́ kí èèyàn understand yẹn, because ẹlòmíì rò pé àti ebi ń pa tí wọn ò rò ń jẹjẹ tí wọn ò lò lọ ni wọ́n appear lórí screen. Fine, you can use any Android phone, kódà ó lè jẹ́ 3G phone gan. Ṣàlàyé mi ti ń yá báyìí nísìn. Nevertheless, make sure you have data, you have solid source of income tí ọmọ fún data steadily. Kì í ṣe data ẹ̀ẹ̀kan lóṣù o. O lè ra data monthly subscription kó mọ́ ju jọ́ márùn-ún mẹ́ta lọ tí ó fi tán, you buy another one. Lẹ́yìn kó o ní solid source of income, you must have a niche. Niche, niche, niche. You must have a niche. A niche is like a department. It's like one particular thing you are talking about, because one thing tí mo rí nípa ọ̀pọ̀lọpọ̀ àwọn content creator mi ni wípé ẹlòmíì feel pé bóyá òun lè trend nípa dragging of people. Ẹlòmíì á kàn lọ wá one big blogger kan tó ti wà lórí cyberspace tipẹ́, á wá sáré mú ọ̀rọ̀ ẹ̀ kan, á wá lóun disagree pẹ̀lú ẹ̀, á wá stage show tàbí kó ṣe pre-recorded video kó tag ẹni yẹn. Ọ̀pọ̀lọpọ̀ content creator tó ti dórí cyberspace tipẹ́tipẹ́, wọ́n á ti mọ̀ pé clout ló fẹ́ chase. They will not even listen to you, they will not even respond to you. Your niche must be educative and it must be what people want to hear. There are so many niches tí mo ti ṣàlàyé ń pa, a lot of niches. You can talk about politics, you can talk about governance. Irú èmi báyìí nísìnyí, tí n bá fẹ́ gbọ́rọ̀ nípa politics àbí governance, I know pages to go. Welcome back on Facebook. Àwọn ará Facebook wa like and love. Bóyá wọ́n flag wa ni mi kàn tiẹ̀ mọ̀, network yẹn ti gbé wa wálẹ̀. Sọ̀rọ̀ mi ti ń yé wa báyìí nísìn. Apart from you having a solid source of income, you must also have a niche. Kí ni kókó tó ń sọ̀rọ̀ lé lórí gan?
Kí ni? Because if you don't have your own content, you cannot start content creating by duetting people's video, because ṣe rí àwọn followers tá a ní yìí, ó ní reason tí wọ́n fi ń gbọ́ wa. Kì í ṣe gbogbo àwọn táwọn wà lórí page èèyàn náà ní wọ́n fẹ́ràn èèyàn ní personally, pé kán fẹ́ràn personality èèyàn. Some people just want to hear or learn from what you're saying. Ṣàlàyé mi sì yé wa bẹ́ẹ̀ yẹn. In that wise, when you have a niche, everybody knows that this is what you talk about. Tẹ́mi bá fẹ́ gbọ́rọ̀ politics, mo mọ page tí màá lọ. Tí mo bá fẹ́ gbọ́rọ̀ family, home, all those things, I have a place I go. Are we getting it? Irú èmi báyìí sí, èmi ò sọ̀rọ̀ marriage. I talk sex and moral. Ọlá pé sex happens among the married people, that is the reason táwọn èèyàn fi feel pé I talk about marriage, na sex I dey talk. Ṣàlàyé mi yí àbáyé nísìn. Àmọ́ kò sí bá ṣe porí ajá tá à ní porí kòkò tán fi sè ló fi jẹ́ pé ńgbà míì téèyàn bá ń sọ̀rọ̀ okó àtòbò, kò sí bí ó ṣe ní ta bá àwọn tí wọ́n ti gbé ìyàwó tọ̀ràn náà ni a ní okó àtòbò ó ṣe kí ni ọ wà fún. Ṣùgbọ́n wípé having a niche has to do with you creating educative content along that niche. Apart from you having a solid source of income, niche yẹn, you must be ready to spend to be able to have a beautiful niche. Miss Kifaya, you are welcome. You must be able to put effort. For example, maybe you educate people on financial education, how to have how to be financially free, how to have extra income. Bóyá ń tó àwọn educate èèyàn lé lórí, bóyá niche ẹnìyẹn wealth creation. You must be ready to spend money on books. You must be ready to spend money on research that will equip you. Because one thing about people is that when they discover that you no longer have a fountain of knowledge to educate them, they will unfollow you. There is no loyal follower, there is no loyal customer. The more tó bá ṣe ń meet need àwọn customer ẹ tó bá ń tajà, the more they patronize. Tó bá wá lẹ́nìí tó ò sí around, tó wá lọ́la tó ò sí around, they will look for another person. Tó bá jẹ́ mi náà ni, I will look for another person. Mò ń rajà lọ́wọ́ ẹ, mo fẹ́ rà lónìí, oní òsì, mo fẹ́ rà lọ́la, oní òsì. Tó bá ti ń tajà kò sí, I find another way to go and buy my things. Bẹ́ẹ̀ náà lórí tó bá jẹ́ pé o ní niche tó fi ń educate àwọn èèyàn. Apart from the fact that you spend money on data, ṣé o mọ̀ pé content tó ti create tó fẹ́ upload ló máa fi data upload bẹ́ẹ̀? Kó o tó create content yẹn gangan, kí ni source of your knowledge? What is the source of your knowledge? You must be ready to spend time to read, either to go back to school, either to download journals, either to do research. At times I administer questionnaire. Ó nígbà tí mo máa ń print questionnaire, I can print 100 or 50 questionnaire tí mo máa pín káàkiri offices, because pé mo tiẹ̀ fẹ́ gather information around my environment just to know why does the male react this way, why does the female react this way. At times I read journals. I understand the fact that I'm an academics person. I love academics. I'm into academics, you understand? So reading is a fun for me. Reading has become a fun. So even if I want to work on a particular topic, irú prostate cancer tẹ́ni sọ yìí, tí n bá fẹ́ ṣiṣẹ́ lé lórí, is a matter of just a day or 2 days for me to sit and read. I have medical doctors, I have nurses that I can talk to. I have professors. I work with profs. You understand? Because I run PhD as well. So I don't restrict myself when it comes to learning, because when you educate people, you learn more. Tí fountain of knowledge yẹn bá dry, nobody will come again. So for you to be on this cyberspace and be successful as a content creator, as a page builder, you must have a niche, and that niche must be an educative niche. It must not be a niche that you only use what is in your own brain alone. You have to think outside the box. You have to read and understand and be able to teach and educate people. Because the day people stop learning from your page, they will unfollow. Even if they don't unfollow, they will disengage. At the end of the day, engagement, bí page ẹ bá ṣe wà engaged sí, òun làwọn èèyàn ṣe wá sí. That's wọn náà ṣe máa share ẹ̀ sí.
You are a pastor, you preach, or you are an evangelist, or you are a Christian and you have a deep knowledge of the Bible, deep knowledge of the Word of God. You teach people Bible study on your page strictly. You too, you have to be going to Bible studies. You go to Sunday school, you go to conference, you can even go to Bible school because you have to learn. Ìgbà tí mo ṣe parí first degree ńgbà yẹn, mi ò tiẹ̀ tíì bẹ̀rẹ̀ masters, mo ní prof mi kan, is always reading, torí gbogbo mentality mi gbà yẹn ni pé bí èèyàn bá ti jáde iléèwé, bí èèyàn bá ti graduate, èèyàn ò kàwé mọ́. Mo wá rí prof, mo wá kàwé wa, mo ní, "Ah, Prof, why do you always read?" "I have to read." Dòní yìí, prof is still reading, láwọn tó tiẹ̀ ti dé peak of academics, tó ti di emeritus gan, because if they don't read, it's as if pé wọn ò refresh ọpọlọ wọn, even though they have reached the peak of academics. Mo fi yẹn ṣàpẹẹrẹ ni. So tó bá jẹ́ pé o fẹ́ máa educate àwọn èèyàn on either psychology or other behaviour, or you want to talk about cognitive behavioural therapy, or you want to talk about sex education, you have to read and read and read and read and read again. And reading has to do with you seeking knowledge. When you want to seek knowledge, you spend money. Nígbà tí mo ṣiṣẹ́ lórí òbòdájí, pàtàkì òbòdájí fún ọkùnrin, I know how many weeks tí mo fi ṣiṣẹ́. About 2 weeks ni mo fi gather facts yẹn. I have to read journals. That was when I got to know that àwọn androgen, àwọn testosterone, àwọn hormones, sex hormone yẹn, àárọ̀ náà máa ń wà at the peak of their secretion, very early in the morning. Òun ni research sọ wípé àwọn ọkùnrin máa ń go through rapid eye movement. Ìgbà yẹn náà máa ń ní partial paralysis. Ìgbà yẹn náà máa ń wà conscious pé okó àwọn le. Ìgbà yẹn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ń jí bọ̀ bí ọwọ́ 4 sí 6. All these things are online. When I worked on that topic, it took me weeks. Bẹ̀gbà tí mo ṣe fídíò yẹn, bóyá 6 minute video, so fídíò tẹ́yìn ó kàn jòkó láàrin 6 minutes tẹ́ máa wò yẹn, it took me weeks. At times I have to look at other people that are doing the same thing tí mo ń ṣe online and learn from them. Sẹ́ni ti sọ̀rọ̀ nípa kìíní rí, báwo ni àwọn point tán give? You must be ready to do all of that. Most of the time, tá a bá tan camera báyìí ká come live, it doesn't mean we are not working. Personally, I am working. I woke up 2 a.m. today, I'm telling us. So building a page kò ń ṣe pé wàá kàn bẹ̀rẹ̀ ẹ bá sì fi dijọ́ kejì, èèyàn 10,000 ó ti wọlé. No be like that o. You must have a niche. You must be ready to spend more time, more money, more energy, more resources. Ah, Aunty Nikki, ẹ ṣé, mo dúpẹ́. God bless you, ma. Thank you for the TikTok. So that is why tí n bá rí ẹ ṣe ẹkú ìnáwó, ẹ jẹ́ n pin account yín. Ẹ jọ̀ọ́ mà, ẹ bá mi follow Madam Nikki yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ̀lé wọn. Àwọn náà gift mi lọ́wọ́. God bless you, ma. You must be ready to spend more. Nǹkan títún wá mọ́ mú kó rọrùn ni pé àwa kan wà tó ṣe pé field of study wa tá a kà ni là ń sọ̀rọ̀ lé lórí. Àwọn míì wà tó ṣe pé wọ́n ní láti deviate a bit for them to learn. For example, if you are a doctor, a medical doctor, ṣe àwọn pé PhD is a doctor of philosophy, research ló ń ṣe dé PhD level. But medical doctor, you can create content around your course. In fact, o ò ní ní much problem because gbogbo ń tó fẹ́ sọ tó kà léèwé ni. If you are a nurse, I have a friend tó jẹ́ nurse, tó jẹ́ mental health nurse, though microbiology ló fi graduate nígbà yẹn. Bẹ̀gbà tó marry, her husband said she should go to school of nursing. She went to school of nursing, she graduated, she creates content around that course. Ṣọ́rọ̀ mi yé ya yé wa? Bàbá Fáyẹmí Adébáyọ̀ on YouTube, ẹ ṣé, mo dúpẹ́. You can create content around your field of studies. Tó bá dẹ̀ jẹ́ pé course tó study kọ́ nìyẹn, you can read. Once you have been to school, you a graduate, you see, mo máa sọ fún wa pé illiteracy is not inability to read. Inability to learn, unlearn and relearn ó ní illiteracy. Tó bá ní èèyàn illiterate ni, ó túmọ̀ sí ẹni tí ò lè kọ́ nǹkan, tí ò lè fa tí ń bẹ lọ́pọlọ ẹ̀ kúrò kókó tuntun sí i, tí ò lè learn nǹkan tuntun, tá a kọ́ ní nǹkan tí ò lè mọ̀, òun ni ẹni tí èmi rí gẹ́gẹ́ bí illiterate. Even if the niche, ẹ wọ àwọn tó máa ń sọ̀rọ̀ nípa family yẹn, kì í ṣe pọ́n níṣòro nínú family wọn. Many of them might have been through some counseling or seminar Or course of study. They might have attempt some online courses that train them. Thank God that sex and moral is a kind of topic that anybody can dive or venture into. You can start talking about sex and moral like me, because kò sí topic tó fẹ́ sọ tó ò ní rí online. You can Google it. You want to talk about erectile dysfunction, you want to talk about early morning coitus, you want to talk about orgasm, you want to talk about foreplay, you want to talk about the stages. In fact, ó fẹ́ mọ̀ sí topic tá a ti sọ̀rọ̀ ń pa. Bàbá Ọ̀yọ́ mo dẹ̀ ẹ́ káàbọ̀ sà. So having a niche náà, ara nǹkan tí máa mú yàn pẹ́ lórí cyberspace ni, yàtọ̀ fún source of income tí mo sọ lẹ́ẹ̀kan. Don't think that it's social media that will give you money. Na you go spend your money to buy data, na you go spend your money to do research. If not, ìsọkúsọ ló máa sọ. That is the reason why most of the topic tí mo ti treat, ó fẹ́ mọ́ sí ètò àwọn èèyàn ò tá ọ̀pọ̀ tá àwọn ọ̀gọ̀rọ̀ èèyàn wá tákù mi, because if you open your book, you will see it there, even scriptures, because I will not open my mouth and talk because I want to appear on the screen. So fún gbogbo àwa tá ń sọ pé kíní gan, page building gan, it's not as easy as you used to say it. Sáwà ní ò easy. You want to do something, ṣé ni ọmọ ṣe ni? Bàbá Ọ̀yọ́ mo dẹ̀ káàsán sà. Ó fẹ́ ṣe content, go ahead. Bẹ́ẹ̀ nígbà táwọn èèyàn wá ń rí táwọn náà bẹ̀rẹ̀ tó ń ṣe tán, wá rí wípé kíní yóò mọ̀ fi gbogbo ara ṣe bí ẹ ń fẹ́ rọrùn bọ́n people ṣe ń sọ ni mo ṣe ní kí n wá tú àṣírí yìí fún wa. Tó o bá jẹ́ type tó o ní ṣe ń jì díẹ̀ tó o lè fi máa ra data bí ṣe jojúmọ́, wọ́n wulẹ̀ dára ẹ̀ láàmú. Tó o bá jẹ́ type tó ṣe pé o ò ní niche, o ò ní content, go and look for content. Tó o bá dẹ̀ mọ̀ wípé o fẹ́ create content, tó fẹ́ create content, wáṣẹ́ ṣe. You can find a job to do so that ìyẹn máa fún ẹ ní owó steady steady income, bí tí ẹ ṣe income tó pọ̀ bí yanturu, at least tó máa ra data, because you cannot run out of data as a content creator. Even kọ́ ọmọ tan kámẹ́rà bí mo ṣe tan kámẹ́rà yìí, you will watch people. Nígbà míì, àṣìṣe ẹlòmíì ìnirú èmi fi máa ń kẹ́kọ̀ọ́ wọn láfọgbọ́n ọlọ́gbọ́n sọ pé kì í já pàgbà ń wèrè. Mò ń sọ fún ẹ̀kan lálẹ́ àná, aṣálẹ́ àná àbálẹ̀ ìjẹta, mo nígbà tí mo wà ní kékeré, mo ní mo máa ń bẹ̀rù ẹgba gan. So tán àǹtí mi, tán ẹ̀gbọ́n mi bá ti ṣẹ̀, tí wọ́n bá ti nà ẹsẹ̀ tán ẹ̀gbọ́n mi sẹ̀hún yín, make sure pé ìyìn lọ ọbẹ̀ rárá, torí bí mo ṣe wà yìí, no be say I get mind. Èmi ò fi bẹ́ẹ̀ láyà bá nà pè bá kínní. Tán bá ti ní ẹ̀gbọ́n mi o, wọ́n ṣẹ̀ o, àbọ̀n kan o, wọ́n ṣẹ̀ o, wọ́n discipline wọn. Even in school, èmi è sábà jẹgba, torí tán bá ní àmọ̀ ṣe ìyìn ní í ṣe, torí mo bẹ̀rù ẹgba gan. So mo máa ń kẹ́kọ̀ọ́ lára èèyàn gan láti ìgbà kékeré ń ló dífá fún yìí gan ní ìsìn. As much as I follow people, tí n bá rọ́rọ̀ tẹ́nìkan sọ táwọn ẹnìkan nínú kò yẹ kó sọ bẹ́ẹ̀ yẹn, màá lọ wo show yẹn látòkè délẹ̀. Mi ní rojú data. Tó bá jẹ́ 3 hours show lẹ́ni yẹn ṣe, màá wo show yẹn látòkè délẹ̀, màá lọ wo show ẹnì kejì tó ní tẹ́ni tí bí wí ò dáa. I will watch it, I will draw out point and inference. If you can't do that, even 5 minutes video, bàbá Ọ̀yọ́ mo dẹ̀ wọ́n ní, "But now you get mind." Tẹ́ ẹ bá sọ bẹ́ẹ̀, even 5 minutes video tá a fẹ́ ṣe yẹn, ó lè jẹ́ pé nínú show 2-3 hours tẹ́nìkan ṣe, ibẹ̀ láti draw àwọn points fún ẹni tí ò bá ní niche. But even if you have niche, you must learn. Wọ́n ní aṣíwájú lèèyàn ń tẹ̀lé. You might not necessarily have the same content, but content creation is a real work. Inú mi dùn pé wọ́n gbé monetization wá Nàìjíríà tó push ẹgbẹẹgbẹ̀rún àtọ̀pọ̀lọpọ̀ èèyàn náà láti fẹ́ create content náà tó wá rí i pé, ah, kíní yìí no be child play. Ẹlòmíì wà kó tó yẹ pé tíṣà ni tó ní subject tí ń kọ́ ọmọ. You can turn that subject to content. If you are a biology teacher, you can start teaching biology, digestive system, reproductive system, muscular system, skeletal system, circulatory system, respiratory system, gbogbo àwọn system, body system tá a máa ń kọ́ ọmọ nínú biology, gbogbo ẹ̀ láyé èèyàn lè máa fi create content. Ẹ̀ ń bá tiẹ̀ jẹ́ Yorùbá teacher, ó máa grow dáadáa lórí cyberspace as far as blue app and all other app is concerned. Àwọn míì wà tí wọn ò gbọ́ Yorùbá. You will not mind, you will buy books. Ẹnu Yorùbá reading wa tá ń ṣe, ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ là ń ṣe. I know how many books I have bought. Ṣó yé wa báyìí? Last Sunday that we read the book, I show us many of the books tí mo rà. Let me show you.
Ṣó yé wa? These are the books. Eléyìí gan kọ́ ni main thing tá à ń ṣe lórí page mi. Ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ là ń ka Yorùbá o. These are the books I ordered for. Nylon tó fi wo bí ilẹ̀ wá ní. Ṣó ti yé wa? Òun lélẹ̀. I spend money to buy things. This is Àdìtú Olódùmarè. This is Igbó Olódùmarè. Yàtọ̀ fáwọn tá a ti kà tẹ́lẹ̀ o, àti ìbẹ̀rẹ̀ lẹ́yìn Ìrìnkèrindò nínú Igbó Elégbèje. This is Ṣàwòrò Idẹ, Ṣàwòrò Idẹ. This is Eégún Aláré, Àgbàlagbà Akàn. Ìwé mẹ́fà nìyẹn tí mo order fún, tí mo sanwó, wọ́n waybill ẹ̀ sí mi torí ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ tá à ń ka Yorùbá. Tí n bá order fún as many books like this because of just one week, once in a week, mélòó mélòó wá ní sẹ́sà mo rà tó jẹ́ pé òun gangan ni mo dìídì ń sọ. A ti ka Ìrèké Oníbùdó o, Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀ là ń kà lọ́wọ́. Mo sì ti order fún mẹ́fà míì tá àti ẹ̀ tí ìbẹ̀rẹ̀ rárá. Irú eléyìí nìsín tó dẹ̀ jẹ́ pé ẹ̀ẹ̀kan ẹ̀ẹ̀kan ní ọ̀sẹ̀ là ń ṣe é, rí wípé àárín ọdún kan, ọdún 2, a lè mọ́ ti kà wọ́n ìwé ìtàn. These are the things that we do. We create content, we come to do. Èèyàn kan sì DM mi tán sọ wípé àwọn ò tiẹ̀ mọ̀ kan táwọn máa sọ táwọn bá come live gan, pé ṣáwọn mọ̀ sọ̀sọ́kùsọ ni, pé ṣó compulsory káwọn ṣe live stream ni? And it is compulsory because awulẹ̀ sọ pé robot ló jókòó ti blue app ni. They want to see you come live, even tó bá jẹ́ wípé in-stream ads nìkan náà sì fẹ́ fún ẹ, tó jẹ́ wípé àwọn pre-recorded video náà ní in-stream ads wà fún, kì í ṣe live ads. They still want you to come live bí iṣẹ́ kan, bí iṣẹ́ méjì lọ́sẹ̀, for them to be able to validate pé truly you are the owner of the page, pé robot kọ́ ló operate page ẹ̀. So if you cannot do all of this, ṣàmọ̀ téèyàn bá ń sọ gbogbo eléyìí, ó dàbí pé èèyàn discourage èèyàn bẹ́ẹ̀. Nígbà tán èèyàn wá ń wá DM tó ti wá ń dàbí wípé bóyá ṣe lèèyàn tàn wọ́n jẹ, kí ṣe pé èèyàn tàn yàn jẹ. Ìwọ tó ló fẹ́ mọ create content, mi ò mọ ohun tó ti ní lẹ́mìí láti fẹ́ sell to the world, but for you to stay and stand gidigba on cyberspace, kó o ní 50,000, 100,000, 200,000, 300,000 people, you must have a niche. Tó o bá ní niche, tó o lè dá content create, tó o lè dá handle live stream fún at least one hour, ó tiẹ̀ kéré tán àrírú ẹ̀rí, you will just get tired along the way. I'm telling you, èèyàn kàn máa get tired ni, because you see, anything that has to do with the mind of people, you don't have power over it. Téèyàn bá wo fídíò mi, tó o bá fẹ́ follow page mi, mi ò lè force ẹ̀ láti follow mi. It is interest that has to come from within. Irú àwọn ìwé tí mo display yìí, ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ là ń kà. This could be your own niche. Strictly ìwé Yorùbá nìkan ló fẹ́ máa kà, ó fẹ́ máa enlighten èèyàn nípa Yorùbá, kó ṣe pé bóyá ẹ̀kọ́ kan lọ́kàn máa chip in àwọn nǹkan mi. Before you know it, you become a content creator, you become a page owner, because I will tell you pé content creation, cyberspace is one of the money ritual of our time. I'm still coming there, but nígbà tá a bá ń bọ̀, a gbọ́dọ̀ gbé impression mo fẹ́ wá pawó wá. I've been here since 2019 ni mo ti wà lórí cyberspace. This page tá a ti ń wò mí ní Facebook yìí, mi sọ ti YouTube, bàbá àwọn ará TikTok o. Page yìí, profile ni, professional mode. Facebook ló switch ẹ̀ sí professional mode fún mi gbà yẹn, and we are running to 400,000 on it. JMK2 àti Ìjìnlẹ̀, àwọn ní page. All this one is a profile. Ní tí mo fẹ́ fàyọ nìyẹn. Tó o bá ti ní change díẹ̀, kì í sọ owó tọ́pọ̀ yanturu o, débi wípé you cannot run out of data. O kì í ṣe type kan tó kàn rí tó ń ju fídíò kan lù ọ́ pé ó yá, wo fídíò yìí. Ah, wọ́n ní ó ti pọ̀ jù jàre. Ah, megabyte ẹ̀ ti pọ̀ jù. Ah, tó bá ti jẹ́ ètò rojú megabyte ni, you can't stay long on cyberspace. Ṣóyé wa? Ẹ̀yà wọ́n ní remember to you said I should check my network. Ẹ dákun, ṣé network yẹn ò stable ni? Mr. Lanre, you are welcome. Ẹ jọ̀ọ́, bá mi power tap lórí TikTok, YouTube, ẹ bá ń share link, Facebook, ẹ jọ̀ọ́, ẹ like and love. So those are the two solid things.
You must have money tó ìmọ̀ ra data bí ìgbèyàn bá ń dájọ́ ni. You must not be tired. Even tó o bá create content, follow àwọn èèyàn, gbọ́ báwọn èèyàn ṣe ń sọ̀rọ̀, gbọ́ presentation, ìmọ̀ fún yàn lọ́gbọ́n. Ìgbà míì wà tó yẹ pé ẹlòmíì ò ní good topic, yóò ní good niche, àmọ́ presentation ẹ̀ máa wọ́. Kò sì sí ni, kò sí bí iṣẹ́ ṣe simple tó, tí ọ̀gá tó kọ̀yàn ṣẹ́, tíṣà tó teach topic yẹn, tí ó bá present ẹ̀ dáadáa fún ọmọ, ọmọ ò ní understand ẹ̀. Presentation skill is also part of skill that you need as a content creator. It is not what will fall on you like ripe cherries. Tó o bá ń gbé fídíò ní fídíò tó ń dún ẹ̀tẹ̀ tó ń ṣe jù, àwọn kinní yẹn máa ń ba page jẹ́ ni. Create your own content. Now, when you have your own, you have your source of income, you are ready to spend money from your own pocket to educate people. You are ready to read more about your niche and get new innovations. Àwọn scientific term kan wà tán ti change, tẹ́ pé term yẹn kọ́ ló ń lò mọ́ sìn. If you don't do research, latest research, kó study new literature, kó ṣe new literature review for you to be able to know that things have changed. Irú tomato nsìn, the botanical name of tomato has changed. It was Lycopersicon esculentum before. Nísìnyí ó ti di Solanum lycopersicum. The generic name has become the specific name. Scientist mi ọmọ. So it's been a while torúkọ yẹn ti change o, ó ti tó bóyá bí 5 or 6 years ago, but some people don't know. Bẹ́ẹ̀ náà ló ṣe rí ní àwọn all other field. But if you are probably you a graduate, maybe you study marketing in the school, or you study business administration, or you study guiding and counseling, whichever course tó bá study, you can create content around that course. Unfortunately, gbogbo èyí tí wọ́n máa lọ lè ta lọ́fẹ̀ẹ́, o lè ta iṣẹ́ ẹ lọ́fẹ̀ẹ́, o lè ṣe kinní kan, ohun tó fẹ́ kọ́ àwọn èèyàn lọ́fẹ̀ẹ́, you just open this blue app one day and you see somebody teaching it for free. What people will enter vehicle from Lagos to Abuja to come and book a counseling section, people will put it in a 10-minute video and upload. A lot of people will go there and watch and watch and watch and rewatch again. So the knowledge that you have in your head, tó wá fi pamọ́ síbẹ̀, tó gbé síta yẹn, is as good as useless. What I have that I don't use, I don't benefit from it. Others don't benefit from it. But what you know or what you have or what you learn, you don't need to have a practical experience. If you are intelligent, you're brilliant, and you're learned, you can lecture, you can educate people, and they will understand it hook, line, and sinker. But if you are the type tẹ́ pé you are not ready to spend money, I didn't study Yoruba in the university, but mo lọ kó ìwé Yorùbá tí mo ti rà pẹ̀lú àwọn eléyìí tí ń bá kà lé ní èjì, ó ti over 10, torí mo ra Aláwìyé, gbogbo alára Aláwìyé yẹn, every Sunday la máa ń kà Aláwìyé apá kẹfà, Aláwìyé apá karùn-ún, Aláwìyé apá kẹrin. Mo ra Ìrèké Oníbùdó, mo ra Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀, kí n tó ṣẹ̀ṣẹ̀ wá ra Àdìtú Olódùmarè, Ìrìnkèrindò nínú Igbó Elégbèje, Eégún Aláré, Ṣàwòròidẹ, gbogbo àwọn tí mo display hàn wáyé. It's not free, mo tún sanwó waybill ni. Tá a bá ready láti ṣàwọn nǹkan yìí, kò sí bá a ṣe fẹ́ keep page wa growing. And one thing about all these pages is that tó o bá ti wá ti pẹ́, you are not engaging your fans and friends, your page is dormant. Tó bá yá, figure yẹn máa drop ni, your performance will be dropping. Those are the problems táwọn èèyàn ní. A lot of people wá cyberspace nítorí pọ́n ti gbọ́ pé monetization, ti rò pé wọ́n bá ti ṣe fídíò kan ṣe kejì báyìí lówó bá mọ̀ wọlé. This page tẹ́ tí ń wò mí, I never earn $1 on this particular JMK page. Mo dẹ̀ sọ fún wa, mo ní the other ones tó estimated revenue bẹ́ẹ̀ mẹ́rin gbà sí owó kí ọmí wò lórí péjì báyìí, kí ọba account ẹ sí kí wọ́n san sínú rẹ̀. Ṣé o lè pé lówó rẹ̀? Ṣé o lè fẹ́ lọ ọjà ní ìsìn kọ́ wá ní owó tí ń bẹ lórí app ńlọ fẹ́ fi rajà? Ìṣe ǹtọ́ bá wà náà báǹkì ẹ̀ tó l'access tí tó lè withdraw ńlọ́ fi ra ǹtọ́ bá fẹ́ rà ni. Mo sọ fún wa pé ẹ má jẹ́ à ní intention pé mo fẹ́ wá make owó. Tó o bá ti gbé intention owó orí cyberspace, zero over zero over zero ni. I have intention that I want to educate people. I have a niche. I love my language. I love my dialect. I want people to learn my language.
O lè lọ ràwé àwọn aláwìyé apá kìíní. You can start from apá kìíní and start educating people on abidi. Ẹlòmíì ò lè ka alphabet Yorùbá. When you start, a lot of people might first of all come and yínmú sí ọ pé kí náà ń sọ, àná fẹ́ mọ̀ sọ̀rọ̀. You don't need all of that. Me, I faced a lot of those things then. Unfortunately, those people who discourage me then, and they are coming today that I should come and teach them content creation. I dey tell you, kò dẹ̀ sí niche tó fẹ́ ṣe tó lè ṣe. Àti ẹ̀gbọ́rú àwa báyìí tá à ń sọ̀rọ̀ okó àtòbò tí wọ́n ń bú wa ń bò yá ṣe bí kálukú gbájúmọ́sẹ̀ rẹ̀. So please, don't let us come with that impression of pé I want to come and make money. Báwo lèmi náà ṣe ṣe tèmi náà fi mọ́ make owó? If I tell you, I'm not talking of red app and black app o, but this blue app, Facebook, if I say I never make $1, nobody go believe me. So èmi náà tiẹ̀ ò ní sọ bẹ́ẹ̀. I believe in fans and friends. What God has done for me látara àwọn olólùfẹ́ mi, n lè dispute yẹn. I'm still coming there. When you have your source of income, you have your niche and you are ready to spend money. Mọ́ rò wípé tó bá ti dé lórí social media, owó ọmọ wa yadé ní ọmọ wa pọ̀ yanturu. Ìwọ lọ́ọ́ ná, you spend. In fact, at times when I sell cloth in my shop ńgbà yẹn, màá fowó ọjà, màá fi ra data because I needed to stage a show, I needed to do live stream, I needed to educate people. Lady kan tó dáná sọkọ ẹ̀ lóṣogbo ńgbà yẹn, I have to do video and say, all these men tẹ́ ń pa yìí, ẹ kàn ń pa wọ́n lórí ité ni. Látàyé àwọn baba ńlá wa ìlọkùnrin tí ń fẹ́ ìyàwó. If you kpai him, you only lock yourself in jail because that is their own nature. Àfẹni tọ́lọ́run bá ràn lọ. These are the things tá à ń sọ. Upcoming content creator is a good thing because even when you have a niche and you grow your page organically, organic follower mean pé àwọn tí wọ́n tẹ̀lé ọ nítorí pé wọ́n fẹ́ràn tó ń ṣe. Èmi ò ń boost post, mi ò ń boost page, mi ò ń ra follower because my niche is a very beautiful niche. When you have a beautiful niche, you're good to go. And the word beautiful is relative to some people. À ń sọ sex and moral yẹn, ẹlòmíì ò like ẹ̀, yìí máa ń gún ẹlòmíì létí ni. N tó sì sọ tẹ́lòmíì ò ní fẹ́ gbọ́ lẹ́lòmíì fẹ́ gbọ́. So èmi ò believe pé niche kan wà tí èèyàn ò like. Your niche could be politics. Irú ẹ̀mí báyìí bá fẹ́ gbọ́rọ̀ politics, mo mọ page tí mo máa ń lọ. You could be talking about sport if you are knowledgeable about it, because tó o bá wà knowledgeable nípa tó ń sọ, bọ́yọ̀ kàwé débẹ̀ ni, bọ́yọ̀ kẹ́kọ̀ọ́ débẹ̀, bọ́yọ̀ níbì kan tó ti ń lẹ́ẹ̀ni àwọn àṣírí yẹn tó wá ń tú síta, tó dẹ̀ wà solid, tó ò dẹ̀ ní bóyá scientific backup or scriptural backup on what you are saying, you will soon run out of content. O máa run out of content tó o kàn ní rí nǹkan post, gbọ́kànlédé rí i pé content tán ni, o sì lè máa repeat gbogbo nǹkan tó o ti sọ. So look for a niche tó mọ̀ wípé kò lè tán, knowledge ò lè tán. That's why I say base your page building on a solid foundation of a niche that has future, that has a continuity process, something that can continue. Ṣé wà báyìí? You can be teaching mathematics. Àìmọye àwọn pages tí ń kàn déédéé stumble, I will just come and I will see them teaching math. Èmi náà dẹ̀ jókòó. Àwọn míì ń kọ́ English, lexis and structure, vocabulary, concord. Ẹlòmíì ara white marker board, ẹlòmíì ń ṣe 1 hour, 2 hours show. Irú àwọn yẹn, data kékeré kọ́ ló ń burn. But if you are the type tó jẹ́ yí pé you don't want to spend money, gbogbo ohun tó ń wá ní bó ṣe máa rówó lórí cyberspace, irọ́ ni. You see, part of spending to build a page is give away. Recharge card, ńgbà mo ṣe bẹ̀rẹ̀, mo máa ń share recharge card lórí page mi. I share recharge card. Ìgbà tó yá là ń ṣe 2,000 for 10 people, 2,000 for 20 people. Ìgbà tó yá, a grow sí 5,000. Ẹnujọ́ mẹ́ta ìtẹ́ 10,000 la ṣe fún 10 people. So it's part of it. Gbogbo mentality pé, "Ah, I want to come, wọ́n ti ń lé monetization, bó lèmi náà ṣe bẹ̀rẹ̀ sí ní make owó," forget about it. Báwo ló ṣe ná owó tó fi build the page? By creating content, by spending money to learn more, to bring more educative things to people. Ó ní kó ronú nípa. If you cannot think that way, content creation is not for you.
Ọlọ́ọ̀bá ń gbọ́. I know how much I spent to buy data in those days. Ní ìsìn bàbá tiẹ̀ láàlò lọ bíi ti data kù bẹ́ẹ̀ kó tó di wípé page èèyàn náà dé level pé, oh, I will sit at home, I work from home. Olúwa rẹ̀ mọ ikùn mọ́ ọ̀tún tó ti fẹ́ bọ́ sí tòsí. Ìyẹn fún yẹn, mo dẹ̀ mọ̀ pé kò sẹ́ni tọ́lọ́run dá tó gbọ́n, kò sẹ́ni tọ́lọ́run dá tí ò ní nǹkan kan tẹ́nìkan ò ní. Sọ̀rọ̀ mi yá, gbogbo àwa tá à ń wò mí, tá à ń gbọ́ mi, ńlá ní ìmọ̀ kan tẹ́nìkan ò nírú ẹ̀. Even kó ṣe pé the same course lẹ́ka ẹjọ́ ní the same ìmọ̀, ẹ̀ lè gbé kalẹ̀ bákan náà. Every individual is unique. Ṣé ẹ rí thumbprint wa yìí? Wàláì kò pé méjì. Everybody is special, everybody is unique. So it could be your course of study, it could be a training that you have been through sometimes ago tí wọ́n kàn feel pé à sáà ẹ̀jẹ̀ ń ṣe training yìí kí n má jókòó lásán. You can create content around it. If torí tó bá ń lo personal experience yẹn, what a lot of people don't know is that when you use your personal experience to educate people, you will soon run out of content. Tó bá yá, o máa máa gamble ni, because your own experience is negligible compared to be used for other people. No, mo sọ fún wa, mo ní when I finish my secondary school, I waited 5 years kí n tó lá admission in fail o. In fact, during my secondary school days, I was the senior girl. Kò dẹ̀ sí gbà tí mo kọ JAMB. In fact, year tí mo lá admission, score tí mo gbà ní year yẹn kò tó nǹkan tí mo gbà ní previous year. As much as I write JAMB, I wanted to do medicine and surgery. So if they didn't give me any course around that line, màá ní mi ò ṣe hàn mí. Ọdún mi tiẹ̀ wà, wọn ò ní fún mi lá admission rárá. Tó tó di pé mo wá wọlé, ojú mi ó rí tó. Kí n wá rọ́ mi SS3 kan sìn, kí n mọ wá sọ fún un pé ṣe ni ó dúró ọdún 5 kó tó wọlé ìwé, tí ò ní sọ pé, "Àǹtí, ẹ dákun, ṣèṣe pọ́rẹ́ yìí?" That's my own experience. Mi ì lè fi justify kí wọ́n á ní bí ti gbogbo èèyàn ó ṣe rí nu. That is why personal experience tiẹ̀, you can just chip it in pé, ah, in nineteen this, in 2000 and this, when I went for this, well, but ìyẹn kọ́ ló máa base content creation lé lórí. If not, ò ní ní content o. Ìkan ṣoṣo tó bá ti drop tó èèyàn bá ti gbọ́. Ṣé ẹ dẹ̀ rí àwọn tó ń gbọ́ wa, wọ́n gbọ́n jù wá lọ sà. The people watching us are wiser than us. That is the reason why your content must be based on a fact, either scientific fact or natural fact or biblical scriptural fact, kó o ní backup fún nǹkan tó ń sọ, àbí moral backup. It must have moral justification. Bẹ́ẹ̀ tó bá fi pé nǹkan tó kàn right lójú ara ẹ, o kàn fi pé bóyá kó ṣe rí lélẹ̀, you are now bringing that as a content, you will soon run out of content. That's why I say you should widen the scope of your knowledge. If it takes you to go back to school, you can go back to school. You spend money. Ni mo sọ fún wa pé owó, ọpọlọ, resources, energy no fi ń build the page. If you are not ready to do that, don't bother to come to cyberspace. Fine, they pay, and all this app dey pay in dollars. The money no be small, but before you reach that level, no be small thing. Mo dúpẹ́ pẹ́gbà yẹn pé ńgbà tá discouragement dé, I didn't yield. Assuming I yield to that discouragement, I'm telling you pé èèyàn kò lè ṣe bẹ̀rẹ̀ mọ́, ṣó lè dàbí mọ́ ni. So please trash off the mentality of "I want to come and báwo lèmi náà ṣe máa ṣe tẹ́mi náà fi máa rówó." Trash that one off. Mummy Felicia, ẹ ṣé, mo dúpẹ́. Thank you for the rose. Please, ẹ jẹ́ á máa wà selfless. Irú èmi báyìí, content creation mi, I do it selflessly, torí tí n bá consider personality mi ni, many of the things tí mo ń sọ lórí cyberspace mi ní sọ. But mo gbàgbé ara mi because I want to serve humanity. Ọlọ́run sì wá ṣàánú mi. Aspect life mi tí mi tiẹ̀ mind, tí mi consider what will people say yẹn, Ọlọ́run ó fill up bẹ́ẹ̀ fún mi, ó fill vacuum yẹn fún mi. Bẹ́ẹ̀ náà ló yẹ kó ṣe rí. A gbọ́dọ̀ wà selfish. But if you are selfish pé, ah, bó lèmi náà ṣe máa make owó, wọ́n náà make tó $2,000, wọ́n mi pa $3,000 lóṣù, bó lèmi náà ṣe máa pa bí tiẹ̀ ṣe $500 mo bá ń change lóṣooṣù, ah, olúwa rẹ̀ náà ṣakọ ládùúgbò, bó náà ṣe ń ṣe. Tó bá jẹ́ yẹn ló gbé wá, o ò lè lóṣù 2, ó kàn máa wà tired ni. Á wá dàbí ìpá àwọn people yẹn purọ́ fún ẹ. Wọ́n purọ́ fún ẹ. The truth is, you don't come with the mentality of "I want to make money." Ṣóyé wa? Tí a bá dẹ̀ ti ní good intention, God knows how to provide for us. Data will not even be an issue. When I started, I dey tell you say menial job ni mò ń ṣe ńgbà yẹn. Mò ń ṣiṣẹ́ tíṣà private school, mò ń ṣe home lesson, mò ń taṣọ, mò ń ṣerun, mò ń rán báàgì, mò ń ṣe oríṣiríṣi àwọn menial iṣẹ́ because I needed to. Dákun, èèyàn wo lèèyàn lọ kọnu sí pé ọ̀sẹ̀ àwa yá ń lówó, àní mo fẹ́ ra data, àní mo ṣe fídíò kan, mo fẹ́ upload ẹ̀, tí ò ní sọ pé ṣèṣe pọ́rí ọ̀ à ń bí ọ̀n fídíò ṣe nígbà tó bá mọ̀ pé ọ̀ ní data tó fi upload ẹ̀. There are things we swallow, tá a máa swallow ẹ̀ fúnra wa. We have our down times too. We will not come and face the camera and say it. That is not where we are going. When you have your niche, you create content around your niche, you read more. There was a gathering, a church that invited me to come and talk about sex for the arugbos. Ṣé wa, coitus for the aged. I have treated that topic severally on all my platform. I have to go back to the old videos I made. I have to still read journals. I have to consult my doctor friend, my nurse friend, other people, and do my own personal studies before I go there. Torí tó bá jẹ́ pé mi ò kàwé sí kí n fi learn more, èèyàn kàn lè lọ bẹ̀ kó lọ mọ̀ gamble. So niche yẹn, you have to be readily available anytime, any day. Kò sí topic tí mo fẹ́ stage show fún. Most of the time, mi ní láti wòwe because gbogbo ohun tí mo fẹ́ sọ, ó ti wà ní ọpọlọ mi. Yàtọ̀ fún bóyá topic tó bá ti pẹ́ tí mo ti treat ti pẹ́, tí mo ti rò pé ó dà pé mo ṣe topic yẹn rí, jẹ́ n sáré lọ wo àwọn point níbẹ̀. So apart from that, and àwọn míì wà tó ní problem in that line, stay within that call, within the gifts. Even kó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ló fẹ́ mọ sọ, you want to be doing Bible study, you want to be teaching people the word of God. There are a whole lot of perverts in the church, in the body of Christ. God can raise you to correct those mistakes. Stay there. Paul Apostle says that everyone should stay in the call wherewith we call him. Tẹ́mi bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ òṣèlú ní ìsìn, nobody will listen to me again, torí ń mi tí ń ṣe ń bẹ̀. Èmi èso òṣèlú tèmi dó, mo ní party tèmi tí mo máa dìbò fún. Tó bá nítò ẹ máa bọ̀, ẹ wá dìbò. I have my own party I vote for, but I don't talk politics. I don't know it. Bí àwọn kan wà tó pé tẹ́ bá jí wọn lórí ẹní, wọ́n lè sọ òṣèlú 1930, 1912, 19 everything, tó dẹ̀ máa sọ hook, line and sinker. Why can't you don't turn that to content? There are a lot of people who are gifted. Are we getting me? Àwa tá a wà lórí TikTok, à power tap, so kíní yẹn ti fẹ́ gbé wa wálẹ̀. Tí ò bá ń ṣe pé mo tètè drag, mo answer question, I'm not a robot yẹn ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi power tap. So that is how it works. So gbogbo àwọn tá à ń sọ pé the thing is not even as easy as they say it. Of course, yes, it's not easy as they say it. Mo ti lo odidi ọdún kan rí tí mi ní tó 1,000 follower. The people wey follow me from January to December, they are not up to 1,000 ní page tí mo create nígbà yẹn. Profile yìí nìkan lèrò pọ̀ nígbà yẹn. Facebook kò dẹ̀ tí ì turn ẹ̀ sí page fún mi, wọn ò tí ì fi sí professional mode fún mi. But I continue. You must have a passion for what you're doing. You must be passionate. Ṣùgbọ́n ní ìsìn, n tó tún fi mú rọrùn ní ìsìn ni wípé virtually everybody ti wà lórí cyberspace. If you have what you're doing and you talk and your talk is meaningful, kódà tí wọn ò fẹ́ràn rẹ gan follow rẹ. Ṣé gbogbo almost 400,000 people tí wọ́n ń follow mi lórí page yìí, àtàwọn bíi 100,000 second page mi, àtàwọn bíi 100,000 third page mi, ṣé gbogbo wọn ni wọ́n fẹ́ràn mi? Nǹkan kan ṣẹlẹ̀ sẹ́nìkan recently, láàárọ̀ ìgan ni mo tó rí nǹkan yẹn. Mo wá ń bẹni ẹlẹ́rìí pé, "Àbàbá, ẹ pẹ̀lẹ́, ṣé kí n post kíní yìí sí page mi for those who can help?" Ẹ bàbá ní, "Ẹ wo sábọ́sẹ̀, mọ̀ worry, àwọn èèyàn tó ń fẹ́rẹ̀ èèyàn náà mọ̀ pọ̀ pé wọ́n kàn máa fọ̀tẹ́ èèyàn ṣe yẹ̀yẹ́ ni." And I reason with him. Mo fẹ́ bá wọn post kíní yẹn sí page mi pé ká solicit, but he said he didn't want, and I love his thoughts. No be everybody like person. People wey no like you, dem plenty, wey be say they are waiting for one day, one day tó yẹ pé wọ́n á fẹ́ fọ̀tẹ́ èèyàn ṣẹlẹ́yà. God's mercy, ẹ káàbọ̀. So àwọn tá à fẹ́ràn ẹ̀ gan, wọ́n á follow ẹ̀ tó bá ti rí pé ntọ́ ń ṣe dáa. Content creation is a good thing. I'm telling you, working for Meta is an employment. Ó ń gbé iṣẹ́ ọpọlọ sọ̀kalẹ̀. Mo máa sọ fún wa ibi tá a ti ń gbóore tiwa.
Yàtọ̀ fún pé blue app, torí ńgbà tí monetization dé gan lórí blue app yìí, àìmọye oríṣiríṣi restriction tó ti fẹ́ mi lórí page mi, torí ńgbà tó ń fún wa monetization, tí n bá fẹ́ ṣe show, màá play orin, màá play music. Gbogbo àwọn music tí mo ti lò ń gbà yẹn, gbogbo ẹ̀ pátápátá ló ti ní copyright. So even when the monetization comes, Facebook sọ fún mi wípé violation ti pọ̀ lórí page mi, restriction lọ́tún lọ́sì. But do you know that if you build organic follower, kódà mo yìí sọ fẹ́yàn kan recently, mo ní fans ó wà lára nǹkan tá à ń jẹ. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, I don't know about others, I'm talking for me, fans and friends is part of the support system I have on this blue app, and I will confess it. So ẹ má lé monetization yẹn. Ẹ ní passion fún tẹ́ ń ṣe, ẹ ní passion fún humanity. My own vision, I want a society of peace. I want us to be at peace such that everybody will behave well. Every individual will have his own territory that is working for God and is bringing out positive effects. À ń gún èèyàn pa, à ń domi gbóná sọ́kọ, à ń gókó ọkọ dànù, à ń bọ́kọ lórí. It doesn't help the society. I believe if you are not comfortable somewhere, you can pack yourself and go. You don't have to be a murderer. Tó bá pààyàn tán, mú wọn náà tán tí ẹ mọ́lé èrè ìdánù ńlá gbowó kà. So it makes me to go deeper in this thing called sex therapy. I want to learn more. And èmi ò wá kí wá gamble, mo kà á, mo mọ̀ ọ́n, mo sì ní àwọn mentor ni. Títí bí yẹn ń brag, and I will tell you pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan, fans and friends wà lára nǹkan tí mo ń jẹ, tó ṣe wípé tí ikùn yẹn káàbọ̀ mà, tí blue app bá ní òun ò ní fún mi ní monetization títí ọ̀túnla, mi ò ní worry. Títí 100 years, I'm not going to drag it, torí mo mọ̀ pé it's not all about, you see, life is even beyond ads on reel, incoming èwo in-stream. And Madam T Queen, thank you for the roses. Èwo ni a máa ń fún àyè in-stream ads, live ads, bonus, gbogbo kìíní. Life is beyond that. Madam Tolúlọpẹ́, ṣé mo dúpẹ́. If you are able to build your page, you can launch a product, you can promote your brand. Madam Tolú, ẹ ṣé, wọ́n fún mi ní roses tó pọ̀. Madam Tolúlọpẹ́ Oyèlékè, ẹ ṣé, ẹ kú ìnáwó. God bless you. Ẹ jọ̀ọ́, bá mi connect pẹ̀lú gbogbo àwọn tó ń fún mi ní roses yìí. Ẹ bá mi connect pẹ̀lú wọn. Mo fẹ́ pin account Madam Tolúlọpẹ́ Oyèlékè yẹn. Ẹ ṣé, ẹ kú ìnáwó. Everybody, please connect with the pinned account. Imagine kéèyàn jẹ́ engager tí àwọn tí wọ́n máa gba gauge níbi wedding, kẹsẹsẹ máa wá wá monetization. Even when the monetization comes, it's going to be a plus for you, because tẹ́ bá rọra gé short short clips of àwọn fídíò bí tẹ́ ti lọ gba gauge, tẹ́ gbé sí page yín, ẹ gba permission lọ́wọ́ àwọn couple yẹn ò, torí kìí ṣe gbogbo èèyàn ló like kí wọ́n máa gbárùn sáfẹ́fẹ́. Madam Tolúlọpẹ́, ẹ ṣé, ẹ kú ìnáwó mà. Gradually, gradually, people will be seeing you. Tẹ́ bá fi contact yín sí, wọ́n á máa invite yín wá fún engagement, wọ́n á invite yín fún MC. Social media can promote you, it can advertise you and publicize you. A lot of people tí mo mọ̀ lẹ́nìí, kódà mo yìí sọ lánàá fún one of them, he was now saying, no, even if you're not on cyberspace, God can still create a means, he create a way, create a means for us to know each other. But the truth remains that I knew you through the screen. Tí ikùn yẹn ṣé, mo dúpẹ́ mà. Ṣọ́rọ̀ mi yé wa? Let us focus on humanity first. Àwọn oore ìdùnnú tọ́lọ́run ọmọ ṣe fún wa gan, àwọn táwa gan ò lè jòkó ká ronú ni. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, àwọn oore tọ́lọ́run ṣe fún mi á jẹ́ àwọn nǹkan tó ṣe pé tí n bá ní kí n jòkó kí n máa picture ẹ̀ gan, I can't picture something that big. Ta ló fún mi cap? Madam Tolúlọpẹ́ Oyèlékè, ẹ ṣé, ẹ kú ìnáwó mà. Thank you for the cap. Ìyẹn tí ṣe pé ọpọlọ wa, ah, Bible says that God is able to do exceedingly above what we can think or imagine. Ọpọlọ àwa ẹ̀dá ti kéré jù láti fi lè quantify bí Ọlọ́run ti bàbàrà tó, bí Ọlọ́run ti tóbi tó. The brain of we human being is too small to be able to, ah, ìjìnlẹ̀ ọ̀rọ̀ àwámárìdì, mystery unsearchable. Kò sí research tẹ́ lè ṣe. Ṣe bá láwọn scientist kan, wọ́n fò lójú òfurufú lọ́dún kan, wọ́n ń wá Ọlọ́run. Nígbà tí wọn ò wá rí, wọ́n wá ní òsọ Ọlọ́run. Ṣé bọ̀dá Láńre Tẹríba kọ́nà kọ́ni ni?
Nígbà tí wọn ò rí dí Ọlọ́run o, wọ́n wá sọ wípé kò sọ Ọlọ́run. Àwọn olódo, Ọlọ́run ó jókòó síbi tẹ́ẹ̀tì rí tẹ́ẹ̀rí ibi tọwọ́ bọ̀ lójú ni mo ń sọ fún wa pé Facebook ọmọ búburú lọ́jọ́ tiẹ̀ lọ́tọ̀ ni. I understand the fact pé àwọn ọ̀rẹ́ wa tán wà ní diaspora, àwọn ti lóore ọ̀fẹ́ monetization Facebook tipẹ́ bí àwa tá a wà níbí. You can use Facebook to build and promote your brand. I'm telling you, monetization tools mẹ́fà ló wà lórí Facebook: subscription, bonus, ads on reel, in-stream ads, live ads and bonus. Ṣé ẹ̀ẹ̀mejì kan mo ka bonus yẹn ni? Subscription, ads on reel, bonus, live ads, in-stream ads and stars. Mẹ́fẹ̀ẹ̀fà yẹn, ó ní àwọn eligibility criteria tán fi ń unfold ẹ̀, tán fi ń unfold ẹ̀. Tó bá kù gẹ́ngẹ́rẹ́ kó o meet up ẹ̀, Facebook lè sáré ju òyìnbó kan lẹ̀ fún ọ. Ó lè ní comment tó ti drop láti 4 years ago, òun ti flag comment yẹn, therefore òun ò ní approve monetization yẹn for that tool. Ìgbà tí wọ́n ní pé ẹyin wọ́n ní ti, ah, Madam Queen Esther, ẹ káàbọ̀ mà. Wọ́n ní ẹ ti monetize Nàìjíríà náà o, tí wọ́n ẹlòmíì fòtọ́ fẹ́ forí fọ́ sílì. Ẹ bèrè, Nàìjíríà mélòó ló tí ì rí owó withdraw gbà yín lẹ́yìn láì sígbà yẹn? But if you build your brand, you build your integrity, people can give you advertisement. You can advertise for people. Even kó tó di wípé ọ̀rọ̀ monetization yìí dé, I do advert. Stallion Power mo kọ́ advertise fún, Ọ̀yọ́ Model Alternative Therapy, Golden Herbal Mixture, Jerry Gold, Lila Caps Nigeria Limited, Organ Building and Construction, Landness Home and Proper, uncountable. Those people, I charge them. Ẹ rí wípé mo ṣe fídíò kan lẹ́nu ọjọ́ mẹ́ta ìbóyá 4 or 5 days ago tí mo ṣe, mo jòkó sínú mọ́tò mi ṣe fídíò yẹn. Mò ń sọ fún wa wípé advertisement tá ń place, tá a bá ti place ẹ̀ and we receive our pay for the number of months tẹ́ fi subscribe. Madam Tolú, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé fún roses yẹn, God bless you. Tí mo ń sọ nígbà yẹn pé àwọn advertisement yẹn, pé mi ì fẹ́ kéèyàn gbé mi sórí pressure àbí sórí condition, because àwọn company tí mo dárúkọ yẹn, we have understand ourselves. Those are the things. Why will people patronize them? People will patronize them because they know that advert tí mo bá mú wá, lábẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run, it is tested and trusted. Wọ́n á bá wọn dòwò pọ̀, wọ́n á rajà lórí wọn, because I have built my page. I'm a known person. Tí n bá jáde síta ń sìn pé bóyá mo ní kí n kàn lọ gbòòrò, bóyá mo fẹ́ lọ ra nǹkan, I will see two or three people to know me. Hardly will I not see somebody tó mọ̀ mí. Kí wọ́n á lọ ṣèpolówó ọjà, kí èèyàn sanwó, kí wọ́n má rọ̀jà, kí wọ́n má rówó. Ṣé wọ́n pé wọ́n gbèlú ààrẹ gidi gan ni àná ló polówó wọn bí yẹn bóyá jọ ń pínwó ni. When you build your integrity, ṣóyè wa, when you build your integrity and people believe in what you're doing, wọ́n á gbé iṣẹ́ fún yín, wọ́n á gbé advert fún yín. And you see, organic follower is a very good thing. Labour, work hard to build follower that will love what you're doing. Mọ́ mix nǹkan mọ́ kan, mọ́ mú yàn kankan lọ́rẹ̀ẹ́ pé ẹ̀ ní godmother wa. No, anybody tó bá ṣe nǹkan tó bí wọ́n pé view wọn yẹn ò like it, you can come out and object it. Bẹ́ẹ̀ tó bá ti múyàn lọ́rẹ̀ẹ́, ẹni yẹn ló máa dictate nǹkan tó máa sọ. You can have a contrary opinion. Bẹ́ẹ̀ ńgbà tó ti ṣàbòsí, tó ti join ẹnìkan láti ṣàbòsí ẹnìkan, ọjọ́ tẹ́ni yẹn náà bá ń ṣe tó fẹ́, o ò ní lè come out gidigba láti wá sọ tinú ẹ. Dean Studio, you are welcome. That is what content creation is all about. Mo believe pé gbogbo àwa tá à ń wò mí tàbá àwa tá a sì máa wá wo fídíò yìí, tá a fẹ́ jẹ́ content creator, gbogbo wa la ní one or two source of income. Data tá a fi ń create content ó yàtọ̀ sí normal data tá a fi ń chat lórí WhatsApp, torí tí n bá sọ pé yẹn ṣe bá a ṣáà ń ra data, tá a bá dẹ̀ lo data yẹn máa tán náà ni. Kì í ṣe data mo ń bọ̀rẹ́ mi chat, mo ń bá àwọn ẹ̀gbọ́n mi chat ni o. Data ńláńlá lèèyàn ń rà, data bundle lọ́mọ rà, tọ́mọ lò, tó bá expire, ó rà míì títí títí ń gbọ́ bá fi ṣèlú fún bí oṣù 6 àbọ̀dún kan, your page will grow. You can do give away too. Ẹni ọba ṣe give away fún, bí ò tiẹ̀ follow ẹ, time tí fi ń wo fídíò rẹ yẹn is delay mechanism. You delay people on your page is also part of the criteria tó máa add to your views, your hours of view. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? But if you come to cyberspace and you don't have a topic Or you come to drag people. Mikun Ayọ̀, you are welcome. Ayọ̀ Mikun, you are welcome. You come for people to drag people, you will only attract illiterates. Àwọn illiterate ni wọ́n mọ̀ wá, tàbá àwọn tẹ́bi ń pa tán wá give tán wá ẹni tó wá fún wọn give away. Ọlọ́run sì kúkú bá wa ṣe. Majority àwọn tá a wá give away tá à ń ṣe ń bí kò ń ṣàwa tá a bá gbowó yẹn lánàá, á gbà á lọ rèé kó fún ọ̀tí ẹ̀ ní ìdí ẹ̀ ni. Professors are here on this page, doctors are here, nurses are here, intelligent people wà ń bí nítorí n tá ń ṣe wà educative ni. Tó bá jẹ́ àbòsí là ń ṣe, tá ń drag ẹnìkan, ẹni tó wá lẹ́ni tó drag, tó wá lọ́la tó drag, tó bá dọ̀tún la àwọn viewers á sọ fún ẹ pé, "Madam, ìwọ gan wá content ṣe, yé drag èèyàn, do something else meaningful," because the attention span on social media is very short. Táwọn èèyàn tó bá the first 10 to 20 seconds of your video tó o bá ti catch attention, people will just scroll up. Video pọ̀ náà, ṣé tiẹ̀ tó ń waste time tó o wà educative, wọ́n máa jòkó máa wò. Tó o bá jẹ́ èèyàn tó ń drag èèyàn, you only attract nuisance. Àwọn tó máa tẹ̀lé ẹ, wọn ò lè já wọn ọlọ́pọlọ pípé. But if you do educative thing, kó ṣe Yorùbá ló ń kà, á rí àwọn olólùfẹ́ Yorùbá. Even àwọn tó wà lókè òkun, they will come and subscribe to your channel. Wọ́n ní exactly what happened between me and one of my sister online that I cut her off. Of course, of course, tó bá ti jẹ́ dragging ló ń ṣe, forget about it. Yàtọ̀ fún yẹn, nǹkan tí Queen Esther ń sọ, tó o bá ti múyàn lọ́rẹ̀ẹ́, you respect people. I have people I respect on cyberspace. Wọ́n ní ẹni abábálábà ní bàbá, but it doesn't mean that when I have contrary opinion to them, I will not come out. I don't always come out for people because I have my own niche, I have my content. Bẹ́ẹ̀ni, tí o bá ti ní content, ó á drag èèyàn. Téèyàn kan bá ṣe show, you disagree, you can stage a show: "Oh, these are the points I disagree with you." But tó o bá ti ní content, you are waiting for somebody to make a mistake. Inú mistake ẹni òun ló ti fẹ́ create content tiẹ̀ is as good as you don't know what you are doing. People will just unfollow. A ò pélé yóò ní content pé àṣẹ ní sọ. But if you have a content and your content is educative and meaningful, tó o sì rojú owó, tó o rojú data, tó o rojú ntọ́ọ̀nà sí àwọn ìwádìí tó ń ṣe, ẹ wo ẹ̀yìn àròjinlẹ̀, ẹ wo Ìgbádùn Ló Bá Dé, ẹ wo Science in Yorùbá. Àwọn bàbá bàbá yẹn, mo mọ̀ pé àwọn pages wọn ti grow gan bẹ́ẹ̀ káwọn page yẹn tó grow. Mo ń wo fídíò tí bàbá Science in Yorùbá post lẹ́nu ọjọ́ mẹ́ta nípa digestive system. Wọ́n ṣó obìnrin yẹn tó bá ti mu omi tàbó jẹun, oúnjẹ yẹn á dà sínú kinní kan bí àpò tán hang sí lọ́rùn báyìí, torí digestive system ẹ̀ ní problem. So bàbá yẹn wá explain ẹni tí ò nírú problem yẹn, ìrìn àjò tí oúnjẹ tá à ń jẹ ń rìn, bó ṣe máa kúrò from the mouth, the gullet, the gullet náà ní esophagus, to the stomach, the small intestine, the large intestine, the anus, tó ṣe máa jáde. Madam Bright, you are welcome. Imagine, ṣé irú nǹkan yẹn ṣó déédéé fall on him like ripe cherry ni? Wọ́n kàwé débẹ̀, wọ́n gbá research débẹ̀ ni. And research is expensive, especially if you live in a country where government don't fund research. Àti ẹ̀gbọ́n pé tá à ń sọ lórí cyberspace is our own personal work, is social work. The real academic work, àwa tá ń ṣe research, MSc, PhD, tá ń gbá research to help science, to bring more innovation, to make our country to be innovative and discover new things. How many research government dey fund? Na you go spend your money. Ńgbọ̀ bá sú ọ, torí ẹ bá fẹ́ pa ń lọ sọ pé ọ̀sẹ̀ ọ̀sẹ̀ research mọ́. But if it is what you have passion for, academics is a sweet place if you're very brilliant and intelligent, but you spend money. Nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ nìyẹn, you must be ready to spend. Not that you're coming to come and pack money. Here is the money you want to pack. So gradually, the more you're doing these educative things, the more lovers will be coming. Forget about those who doesn't like what you're doing. Wọ́n ní she drag Portable online and I told her it's not right making post for him because she had his Portable, yeah, she has the Portable number. Okay, so that is how cyberspace is. Tó o bá ti jẹ́ pé àbòsí ló ń ṣe, you will not have your own mind, you will not have your own focus.
Ọmọ, it's just like ẹ̀wọ̀n tán máa ń ṣe fracas, ọ̀rọ̀ ó sì ti clear báyìí, ẹlòmíì ó rọ̀ náà yóò sì gbàgbó, nítorí wípé àwọn màmá ìsàlẹ̀ rẹ̀ kan, àwọn godmother rẹ̀ kan, àwọn náà support ẹni tí ó ti ń ṣe tí ọ̀dà. Ó wá ti torí pé torí hàn godmother ẹnìkan náà support, ìwọ náà wá support ẹni tó sì mọ̀ pé tẹ́ni ń ṣe ọ̀dà. You see, you don't have a mind. You don't have a mind of your own. But when you come to cyberspace, you stand gidigba. Even if anybody disagrees with you, everyone, we are all entitled to our opinion. Content creation is a very good thing. Màá dẹ̀ sọ fún wa pé ibi tá a ti ń gbòòrè ó pọ̀ gan. Blue app might not monetize you now, but the fans base you will build, the good relationship you will build, your brand, which is you yourself, that you will build is more. You can wake up tomorrow, Facebook lè strike ẹ. Èèyàn kan náà strike fún 3,600 days, that's almost 10 years. Èmi ò tiẹ̀ tètè rí, mo rò pé 365 days ni mo wá ń dárò pé, ah, ó mọ̀ ga o, odidi ọdún kan, wọ́n bá lọ́dún kan o. Ṣé mi ò rí pé 3,000 kinní kan and kinní kan days ni? 3,000 days, that's almost 10 years. This same blue app wey we dey, you fit wake up one day, e go tell you say e don strike you. But your mouth is there, your brain is there, yourself, the main irinṣẹ́ tá ń lò nìyẹn. Gbogbo àwọn microphone, gbogbo ẹ̀, I have all of those things, but I don't always use them. I'm telling you. Kò dẹ̀ sí ni, if you have the grace of speaking, even téèyàn ò bá fẹ́ sọ̀rọ̀, ìmísí yẹn máa ma wá, inspiration yẹn máa ma wá. So please have your own mind. So dragging people will only make you to attract hungry people that are looking for giveaway, not educated people. Dragging will only turn you to a nuisance. Tó bá feel pé o lè lọ́dọ̀, o lè drag èèyàn kan kó fi lè ní follower, kó fi lè ní view, kó fi lè chase clout. Sórí bí wọ́n ṣe rọ́ wá wù ọ̀hún, bẹ́ẹ̀ náà wọ́n ṣe rọ́ padà. I'm telling you, they know that you don't have a content. Ìjà tí wà tí lágbájá ń jà ló jẹ́ wọ́n wórí page ẹ. Many of them will not even follow you. Ló bá tán, wọ́n bá ti wo fídíò ẹyọ kan àbí méjì rẹ kan tí wọ́n ti rí pé kì í ṣe pé o fi bẹ́ẹ̀ nìkan ní content bá nà tààrà, they will just unfollow. But if you have a beautiful content you create and it's very educative and you are consistent, consistency is also very important. You have to be consistent. Tó bá ṣe pé Yorùbá lọ fẹ́ máa kọ́ èèyàn, tó ti kó gbogbo ìwé tí mo ní mo rà, tó kó gbogbo ẹ̀ jọ, tó yé wa bẹ́ẹ̀ yẹn, be consistent. Tó bá ti ní one particular time tó máa ń dé, bóyá 2 p.m. ní every Saturday ni ló ń ka àwọn ìwé yẹn. Story yẹn is very interesting. Funny enough, tẹ́lòmíì bá níwèé yẹn gan nílé, kò ní fẹ́ kà á, yóò fẹ́ wá kà á, yóò fẹ́ wá join yẹn ní time tí wọ́n bá bẹ̀rẹ̀. Tó bá yẹ 2 p.m. ló máa ń ka àwọn Yorùbá eléyìí báyìí nísìn, Ìrìnkèrindò nínú Igbó Elégbèje, Àdìtú Olódùmarè, Igbó Olódùmarè, Àgbàlagbà Akàn, Ṣàwòrò Idẹ náà wà ń bẹ̀ pẹ̀lú eégún aláré. Mo ti kó hàn wá lẹ́ẹ̀kan. Tó bá ṣe pé tó ń kà nìyẹn, and it might not be Yoruba books, it could be any other thing, and you might not even read it physically. Bẹ́ẹ̀ ni ṣe máa ń ṣe tá a máa ń kà á yẹn, o lè kà á kó kàn summarize ìtàn yẹn. It could be your own content. I'm telling you. Dr. Pora, you are welcome. So that is how it is when you are just coming as a content creator. I encourage people to come. Wọ́n ní, "How can I reach you?" Ẹ jẹ́ n drop WhatsApp line 08136228447. Òun ló ń sọ slow connection. Ń bọ̀ o. Talk to me kiddies, you are welcome. Ah, Madam Tolu, ẹ ṣé, mo dúpẹ́. Ah, can you imagine?
Nọ́mbà yẹn ò drop. Madam Janet Patrick, nọ́mbà yẹn nìyẹn. Mo ti pin ẹ̀. Sọ̀rọ̀ mi ti yé wa. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a ní mindset yẹn. I just came to change our mindset about content creation. You don't come with the aim of making money. If not, that type of person will just be frustrated. I've been here since 5 years. Yàtọ̀ fún normal Facebook profile tí gbogbo èèyàn ní, ìyẹn rà pé 2009 ni mo create yẹn. Bẹ́ẹ̀ pé mo bẹ̀rẹ̀ pé mò ń kọ write up, bẹ̀rẹ̀ content creation, it was 2019. So àwọn ò tiẹ̀ ní consciousness of monetization, àkànṣe à ń ṣe gbunduku náà ni. Ìgbà míì tó bá kú last card lọ́wọ́ èèyàn, èèyàn á fi get data. And many of us have a lot of things nínú agbárí wa táwọn èèyàn máa kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Some people are Bible study teachers, ẹlòmíì Sunday school teacher ni. People can be doing Sunday school on your page. I'm telling you, it doesn't stop you from going to church. It doesn't stop you from still learning. I tell you that I learn. At times I book counseling session, I pay for and I go. And whatever I get there, I will pack it together, use it as content and post freely. Mi ní sọ pé ní tèmi fowó kọ́ kí n wá káwọn èèyàn lọ́fẹ̀ẹ́. Yẹ̀bùyẹ̀bù nítorí ọ̀fẹ́ kún èèyàn lọ́fẹ̀ẹ́ ṣéjú ẹ̀ ló ṣe rẹ́ nìkan tí ó wàá kọ́ àwọn èèyàn. All these things, when we are selfless, tá a máa ṣe nǹkan selfishly pé nítorí ara mi, torí ara mi, torí ara mi, tá a ń ṣe nítorí pé káwọn èèyàn ó lè kẹ́kọ̀ọ́, God will take care of our own side. Abala life tiwa táwọn ò mind, tá a mind, tá a filẹ̀ láti take care ti humanity yẹn, fún Ọlọ́run ni ó take care yẹn for us. But we must not be selfish pé, ah, wọ́n ní wọ́n ti ń pawó lórí social media, èmi náà ń bọ̀. Nígbà wàá lóṣù kan, oṣù 2, èèyàn create page lóṣù 2, ó lé èèyàn 52 ló wà ń bẹ̀, ó wá lóun fẹ́ give up. Mo wá ń sọ létí ọ̀rẹ́ mi kan, ó ní tóun ti create láti ṣe April àbí May, ó lé èèyàn 18 ló wà ń bẹ̀. Bóun tó tiẹ̀ tún léèyàn 52 gan-an, ó tiẹ̀ tún ọbẹ̀ tún ni. Mo rí comment kan sìn, wọ́n ní, "I have lot of followers, but how do I get monetized?" Kò ń ṣe follower náà fi monetize. It's not follower, it is though àwọn, what is it called, àwọn tools kọ̀ọ̀kan wà ní Facebook tó yẹ pé ẹ need at least 5,000 follower. Irú InStream ads ń sìn, at least èèyàn 5,000, ẹ ti gbúdọ̀ ní 5,000, ẹ ti gbúdọ̀ ní watch hour, ó dà pé 60,000 watch hour. Then tó bá jẹ́ live ads ni, ẹ ti gbúdọ̀ ní at least 10,000 followers. Bẹ́ẹ̀ gbogbo àwọn criteria yẹn, they are not difficult to meet up with. Ìyẹn fún blue app, ìyẹn fún Facebook. So mo sọ fún wa pé Facebook, even if you don't have monetization, just keep on posting your videos, keep on creating content. Ní tẹ́mi fi ń sọ ilé, bóyá nítorí wípé kò sí monetization láyé ìgbà wá bẹ̀rẹ̀, a ní consciousness of monetization, bóyá ló ṣe rọ̀ wá lọ́rùn. Ṣóyé wa bẹ́ẹ̀ yẹn, tá a kàn fi ń ṣe gbunduku, tá a ronú sí monetization. Nígbà monetization gan dé náà, wọ́n tó ní violation bẹ lórí page. So gbogbo kíní tí ẹ̀mú kíní ń sú èmi as I'm sharp creating my own content. Bẹ́ẹ̀ tó bá wá yá, tó bá tó tó ojú rẹ̀ o, tó bá wá padà approve, tó bá ti fún mi monetization, ẹ̀yin náà ó rí. Tẹ́ bá ti ń wo fídíò mi lọ, advert máa máa já wọ àárín ẹ̀. Àwọn Facebook advert yẹn, ẹ̀ tí ì rí tẹ́ máa wo fídíò lọ, tó máa sọ fún yín pé ads is starting soon, tí ads yẹn kàn máa roll in. Ìyẹn ni monetization. Àbí ṣé ẹ ti ń wo fídíò mi rí kí advert ò já wọnú ẹ̀? Tí sí yẹn. The other second page mi tí wọ́n náà fún mi ads on reel gan. Nígbà tí revenue yẹn read, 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 n rò pé tí $100 gan tó fi tún yarí tí ò tún fi read mọ́. N ò sí, bí mo ṣe wà, n ò lè rojọ́ kankan, n lè appeal, mo appeal, appeal, orí appeal gan ti fẹ́ pa. So n ò, wàhálà ti pọ̀ jù. Bọ́ bá tó tóró ojú ẹ̀, yóò yanjú gbogbo ohun tí ó gbé sórí ẹ̀. Ṣùgbọ́n kó tó dìgbà yẹn, even before now, look at how many adverts I've placed on my page. A whole lot of people that God has given us good connection with, it is here on this cyberspace. Many people, when Mapes Royalty invited me as a guest speaker for this thing, tó ń ṣe graduation fáwọn ọmọọṣẹ́, those people, they are corpers, so she trained them. I went. Trial Newspaper Award, it was not on this cyberspace. When you work, You do things, you see a lot of many things that you don't even expect. That is for blue app. For black app, màá sì sọ red app láìpẹ́, which is YouTube. But for black app, which is TikTok, ṣé ẹ rí ní TikTok, TikTok is easy. Mummy Don, ẹ káàbọ̀ mà. TikTok is easy if you make your 1,000 people. Once you have made your 1,000 follower, and how can you make your 1,000 follower? You start by creating content. Content ló máa ń mú follower wá. It is content that brings follower, not the other way round. Follower, even if somebody will follow you, you must learn one or two things. Those people tó ń tọrọ mọ́ page, they learn a lot of things from that page. Even before Mommy Don came, I've talked about her, that I follow her page. I learn a lot of things from her. I love the way she talks. I love her courage. And I learn a lot of things from her. That's why I stick to her page. She's a very good person, very good friend. She has a good spirit. These are the things people will see and love you. You don't have to see that you are waiting for her. When will they start paying me too? When will I start making money? You can make more than money if you have good spirit, you have good mind to come to social media. So when you are committed to serving humanity, I'm telling you that God will take care of you. When you have a talent, you have a gift. Àwọn content míì wà téèyàn máa ń create content tó boost page mi. Content yẹn, òru ni mo jí, kódà mi ò tí ì bọ́jú. I woke up in the òru. Mo lo head bonnet kan báyìí tó dàbí flowery cap báyìí nígbà girl kan tó dáná sọkùn ẹ̀ lóṣogbo yẹn. Mo ṣe content yẹn bí 8 minutes. That was 2022. Ọdún yẹn ló pé bóyá ọdún kẹta tí mo ti wà lórí cyberspace, téèyàn tó ń follow mi ò pé 1,000. It was that video. Tí n bá mọ̀ pé fídíò yẹn ò viral tó yẹn ni, n bá tiẹ̀ ti dress finer than that inú ẹ̀. Bẹ̀bí kíní yẹn ṣe ń ká mi lára sí, bí mo ṣe feel bad sí nítorí nǹkan tí ọmọbìnrin yẹn ṣe tó dáná sun ọkọ ẹ̀ yẹn ni mo ṣe ṣe fídíò yẹn. Wọ́n dẹ̀ wá gbé, wọ́n kọ́ tiẹ̀ lọ àwọn. Kódà ẹnìkan sì send screenshot ẹ̀ sí mi last week lórí WhatsApp. Mo ní fídíò at 2002, oh, it's more than 2 years. That is it. When we are selfless, tá a bá ti ń wò pé torí owó la ṣe wá, honestly, ẹni yẹn ò lè lóṣù 2, oṣù 3 tí ó fi log out of cyberspace, because you come because of money, and the money will not fall on you like ripe cherries. Ìyẹn fún blue app, which is Facebook. But for black app, which is TikTok, tó o bá ní àwọn content tó o ti create bóyá lórí Facebook tàbí lórí YouTube tàbí lórí any of the app, máa gbé sórí TikTok page ẹ. Tó o bá ti ń gbé sí i, téèyàn bá ti ń tẹ̀lé ọ, táwọn tó ń tẹ̀lé ọ bá ti pé 1,000, o lè come live lórí TikTok. Ṣé ẹ rí TikTok kò dàbí Facebook. Lórí Facebook, táwọn èèyàn bá ń wo fídíò ẹ, tí advert bá roll sórí ẹ̀, advert tí ó roll sórí ẹ̀ yẹn, ibẹ̀ ni Facebook ti ń sanwó. Èèyàn lè fún ẹ star lórí Facebook, wọ́n lè subscribe, wọ́n lè fún ẹ ní ads on rí. Oríṣiríṣi monetization tool ló pọ̀ lórí Facebook. That's why owó Facebook pọ̀ gan fẹ́ni tó bá láǹfààní ẹ̀. It's not everybody tó máa rí, kì í ṣe pé ìyẹn fún Facebook. Facebook ló ń sanwó bẹ́ẹ̀. Lórí TikTok, mostly àwọn fans ni wọ́n ń fún wa lówó. Irú àwọn tí wọ́n ń tẹ gift fún mi ń sìn, ẹ jẹ́ ń wá orúkọ wọn. Madam Queen Esther ti fún mi gift, Madam Tolúlọpẹ́ Òlékè, gbogbo àwọn tó ń fún mi gift yẹn, those are the people that are paying us on TikTok. Fine, video gift wà lórí TikTok. Tẹ́ bá ti ní tó 10,000 follower, wọ́n á activate video gift fún yín, such that táwọn èèyàn bá wo àwọn pre-recorded videos tẹ́ ṣe yẹn, wọ́n lè èèyàn lè fún yín gift. Bẹ́ẹ̀ nìyẹn náà ni ó fún yín. Gbogbo àwọn gift tó ń fún wa tá ń sọ thank you, thank you yìí, owó náà fi ra àwọn gift yẹn. Ṣóyé wa? So fún Queen Esther tó ń béèrè pé báwo làwọn ṣe lè monetize páwọn ti ní follower, tó bá jẹ́ TikTok ni, ẹ máa come live, ẹ come live bí mo ṣe wà lórí live yìí. You will have educative things ẹ máa máa sọ náà ni. You see that everything still centers on you. Ṣóyé wa bẹ́ẹ̀ yẹn? You have things that are educative when you talk about it. In fact, ìgbà tí mo ṣe show women in the diaspora, èèyàn mẹ́jọ ni mo gbé worí live stream mi.
Each person tí mo gbé wọ live stream lórí TikTok, gbogbo wọn pátápátá, Dr. Charles, ẹ káàbọ̀ sà, gbogbo wọn pátápátá ìlà àwọn èèyàn fún lẹ́bùn. Mo rántí pé PA mi DM mi, Miss Kifaya, ó sọ wípé à bá a ṣe parí live stream yẹn làwọn rí tí TikTok sọ pé this one so amount is your reward for joining this one so person's live stream, pé ṣé mi ni mo fún àwọn ni? Mo ní, à, didn't you see that when you guys were discussing on my live stream, people were giving you gift? In fact, bàbá kan wọlé, gbogbo wọn ló fún ní perfume, all the eight people tí mo gbé wọlé. So even tẹ́ ẹ̀ bá tí ní tó 1,000 follower lórí TikTok, ẹni tó bá ń ṣe live stream, tẹ́ bá send request sí, tẹ́ni yẹn bá accept request tó gbé yín wọlé, ẹ jọ appear lórí screen. Tó bá ṣe ń gift host, wọ́n máa máa gift ẹ̀yin náà. Bí mo yẹn ń ṣe show yìí sìn, tẹ́ bá send request tí mo accept, tí mo gbé request yín wọlé, tẹ́ ẹ contribute sí àwọn nǹkan tí mò ń sọ yìí, tí anybody bá fẹ́ fún mi gift, irú gbogbo àwọn tó ti fún mi gift, wọ́n lè fẹ́ yín náà. So coming live and showcasing your talent yìí, òun ni a way to earn, especially on TikTok. You can play game, but ẹ bá lẹ play game náà, orí live stream náà ni ẹ máa ṣe live náà, lẹ́nìkan òde ní ó send request, lẹ́dẹ̀ máa accept it. And when you accept the request, your fans will be gifting you, the other person too, they will be gifting the other person too. Fún àǹfààní àwa tá a ṣẹ̀ṣẹ̀ ń join, mo láti order fún more Yorùbá book. Ṣóyé wa? We have ordered for more Yorùbá book. This is Igbó Olódùmarè, Igbó Olódùmarè. This is Àdìtú Olódùmarè. Mo order ẹ̀ ní and it has been delivered. Ìrìnkèrindò nínú Igbó Elégbèje. This is Ìrìnkèrindò nínú Igbó Elégbèje. This is Àgbàlagbà Akàn. This is Eégún Aláré. Then Ṣàwòrò Idẹ. Ṣàwòrò Idẹ mẹ́fà ni àti ẹ̀ tí ìbẹ̀rẹ̀ rárá rárá. Ṣé ẹ mọ̀ pé a ti kàrèké Oníbùdó, a ti kàrèké Oníbùdó, a ti ń ka Ìrìnkèrindò, a ti ń ka Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀. A dẹ̀ láwọn ìwé aláwìyé odidi mẹ́ta tó ṣe pé gbogbo story inú ẹ̀ gan àti ìmú tán kó tó wá kan mẹ́fà. So tá a bá ti ka Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀ tán, then á bẹ̀rẹ̀ bóyá Igbó Olódùmarè tàbí Àdìtú Olódùmarè tàbí Ìrìnkèrindò nínú Igbó Elégbèje. D.O. Fágúnwà náà ni ó kọ. So mo sọ fún wa, gbogbo wa la mọ̀ pé Sunday Sunday ni la máa ń ka Yorùbá. Mo sì ti sọ, àwa tá a bá ń ronú niche tá a mọ̀ ṣe pé ìwọ Ọlọ́run, niche wo lèmi tí wàá fẹ́ mọ̀ sọ̀rọ̀ báyìí? You can be reading Yorùbá. Ó ṣe pé bóyá every 3 3 days àbí 2 2 days yẹn ló máa jẹ́ your own content. Even tó bá ṣe náà, you will still need to read more. You will still buy, don't forget that these are Yorùbá novel. You will still buy àwọn ìwé Yorùbá tó kọ́ wa ní àṣà àti ìṣe Yorùbá. Ẹ Sam, ẹ káàbọ̀ sà. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? Ni mo ṣe ní any niche tá a bá fẹ́ mú gan pa fẹ́ mọ educate àwọn èèyàn, àwa gan gbúdọ̀ kàwé nípa niche yẹn. I talk sex and moral, I read, I read, I ask questions, I consult doctors and nurses because I want to bring facts. That's why most of my videos, tí a bá copy link ẹ̀ sáwọn medical personnel, wọn ò lè dispute ẹyọ kan bẹ́ẹ̀ because I have done my research. Bẹ́ẹ̀ ẹni tí ò ní content tó kàn déédéé ní òun create page látòṣù 2, òun ò ríyàn follow òun, they will not follow you for òfurufú. They will follow you for what they are learning from your page. That's why I say content creation involve works. Àwa tá a máa ń feel pé bóyá àwọn tẹ́bi ń pa náà ń create content, nígbà tí wọn náà bá bẹ̀rẹ̀, wàá mọ̀ pé àwọn tó ń yó tó ṣẹ́kù díẹ̀ náà ń create content, because you need your brain, you need your money, you will buy data as if data is about to finish. So please, ẹ má jẹ́ kí a wà self-centered. Ẹ jẹ́ á máa ní humanity in mind pé a fẹ́ serve humanity. Gradually, tá a bá ṣe ń ṣe yẹn, tá a bá ń create content yẹn, even tó bá jẹ́ pé 10 views la rí, àbí 20 views, àbí 30 views, don't mind. Tó bá yá, views ẹ̀ á increase, 100 views, àwọn èèyàn á máa tẹ like, wọ́n á máa tẹ love. Tọ́lọ́run bá bá wa ṣe, tá a bá rí bóyá big page kan àbí big blog, we can tell them to help us share our video. Tó má dẹ̀ láwọn ò lè share ẹ̀, no wàhálà, because sharing of video gan lè fẹ́ nìyẹn ní violation. Irú èmi sìn, kéèyàn kan wá bá mi pé à, òun mọ̀ ṣe fídíò, kí n dákun kí n bóun share ẹ̀, mo lè má lè share ẹ̀ torí Facebook ó lè fún mi violation pé iṣẹ́ oníṣẹ́ mo share. Tí n bá dẹ̀ máa bá yàn share ẹ̀, ó lè mọ́ lò ju few days lọ lórí page mi, but little share tí mo bá fún ẹ, ó máa fún ẹ ní views.
Because people are much on my page. Tá a bá ń ṣe bẹ́ẹ̀ yẹn gradually, ìgbà tí wà wò tí ẹ̀rẹ́ ni bá wa share, àkànṣe à ń ṣe gbunduku ni. One day will be one day that you will create one content. Kódà ó lè má ju 2 minutes video lọ. Ó lè má jẹ́ fídíò tó kà tí kè ṣe gan. Ọ lè ṣẹ̀ṣẹ̀ jí tàbí bọ́yọ̀ kankan ń lọ lọ́kàn sáré, kìnìún yẹn kàn sáré wọ́ ọpọlọ rẹ, ọ sì ṣe. It might go as viral as viral can be. It could be that singular content that God will just use to bring out your page. And people will say, "Ah, I liked what this person is doing," and they will begin to follow. Bẹ́ẹ̀ tó bá ti jẹ́ pé owó lo ní lẹ́mìí pé, ah, ó ní owó yóò ṣe máa sáré wọ ilé. Let me not deceive you o. Mi ìyá jiyàn tí n bá receive support, mo receive support gan. But and the support did not even start coming not until bóyá 2 years ago. Kí n sọ pé the first 3, 4 years yẹn, ọmọ, it was rigorous work and exercise, energy, resources, time. A lot of people even discouraged me then, especially the religious bodies. I dey tell you. But because I know what I'm saying has a scriptural backup, it also has scientific backup, and by nature and by moral, it is morally justified. This is me today. Téèyàn bá yídì sí discouragement nígbà náà ni, it is well lọ́rọ́ ayẹ. Bóyá àwọn náà bá take over, ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn náà ń bú mi sí nígbà yẹn, they even tried it, bẹ̀ wọ́n ò rí ṣe. So ẹ jọ̀ọ́, ohun tí Ọlọ́run bá fi sí wa lẹ́mìí, ẹ jẹ́ á ṣe selflessly. Àwa tá a wà lórí YouTube, ẹ jọ̀ọ́ bá mi share link yìí. Let us do it selflessly. Ká ṣe é láì ní pé a ní selfish interest tá a fẹ́ gain. And I will tell us, ṣé ẹ rí tí n bá sọ gbogbo orú ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tí mi ì tún wá sọ ẹ̀rí àwọn tó ti bẹ̀ jáde, yóò dàbí wípé bóyá èèyàn bo side kan. Mò ń sọ fún wa many of the things tọ́lọ́run ṣe láti ara àwọn iṣẹ́ tí mò ń ṣe yìí náà lọ́lọ́run ti gbé support yẹn dìde fún mi. Even though I never foresee it. Mo kàn wà lórí show Madam Deborah Okezie, Mummy Don Davis tí mo sọ̀rọ̀ wọn tán sìn níjọ́ yẹn. Mo wà lórí show wọn, mo rí tán ṣe give away fáwọn èèyàn. Wọ́n ní èèyàn kan tó jẹ́ fans àwọn, ó fáwọn lówó kan pé káwọn pín fáwọn èèyàn. Mo wá buwọ́ lẹ́rán, mo wá ń wò wọ́n bó ṣe ń send money to people she does not know. Kí ni yẹn wá ru ọkàn mi sókè? That was about 2 years ago. Ó ru mí láyà sókè, ó inspire mi pé, ah, this is a good deed. Mo ka sára. Mo wá ń sọ fún ọ̀rẹ́ mi kan, mo ní sister lágbájá, mo ní èmi náà dẹ̀ fẹ́ ṣe give away fáwọn èèyàn. Mo ní bẹ́ẹ̀ ni mi ní much jàre. Wọ́n lè lò ní mo ní mo sọ, à, ó ní wọn kò pọ̀ jù. Ẹ lè ṣe bóyá 2,000 for 10 people, àbí for 5,000 for four people, àbí 4,000 for five people. Just do it níwọ̀n bá bágbára bá ṣe ká. Because ẹ mọ̀ Bíbélì ó ní ká máa covet ẹ̀bùn ẹ̀mí. The gift of giving is a gift o. So when I saw her, I discovered that this is humanity in practical. And I did it. I did give away. Orí give away yẹn la wà táwọn èèyàn ti ń DM pé àwọn náà fẹ́ support, àwọn náà fẹ́ ṣe give away. People will send us money. Immediately tí wọ́n bá ti send wa, màá ti create awareness. Ẹni tó fún wa lówó, ẹni tó sì fún wa ní 100,000 pé ká fún àwọn opó ní last week. Mo sì rí bàbá yẹn comment section mi láàárọ̀ yìí. Débi wípé bóyá nígbà bá ní ó yẹ ẹgbà ẹgbowó yìí o, ẹ wá pín o, kéèyàn ó ṣe kúmọkùmọ. The person will be seeing it live. Social media is a place where there is no place of hiding. Gone are those days tó ń deceive àwọn èèyàn. Ẹ wọ àwọn wòlíì èké, àwọn pásítọ̀ èké yẹn, kí ló ń tú wọn, kí ló ń tú wọn síta ń sìn? Ṣé bí social media ni? It's an open place. Ìtún kọ́ wa ní moral, ìtún kọ́ wa ní truthfulness, ìtún kọ́ wa ní how to be transparently honest. It correct and controls and guide our character, because you know whatever you do is on air. I'm telling you, that was how the giveaway started. I don't want to be explaining several other things tí Ọlọ́run ti ṣe. So please, mi ì fẹ́ sọ jù kó má jẹ́ pé yẹn láwà place sẹ́mi láwà upcoming content creator. Torí ẹ̀, á rí pé ńgbà mo ṣe birthday mi, before my birthday, mo ṣe àánú yanjú ẹ̀ máa ń tẹ̀ ẹ́ ra sà. Mo ṣe free giveaway advert fún àwọn upcoming pages. Bàbá ẹ ṣé, thank you for the ice cream. God bless you. Ẹ kú ìnáwó sà. Ẹ rí i pé mo ní I want to promote about 20 or 30 pages. Inú ẹ̀ ní Akéwì Síónì ti jẹ́ one of the beneficiary.
And bàbá yẹn ó yìí ń dúpẹ́ dè ní, nítorí wípé free advert tí mo ṣe fún gbà yẹn, it really promotes his brand. A lot of people, even abroad, they started giving him contract. They started paying him to do ewì for them. Ìgbà tó yá, I even said I didn't want to do advert and charge him, but he told me himself pé, ah, Ọlọ́run ti ràn mí lọ́wọ́ láti help àwọn débi pé àwọn ò fẹ́ kí n ṣe òun fẹ́ fáwọn mọ́, that he want to be paying. The advert I placed for him, ó dà pé last week or 10 days ago, he actually paid for it. But those ones I did, tí mo ṣe fún àwọn èèyàn, tí mo gbé àwọn èèyàn wọlé, I did it free of charge. And a lot of people who were beneficiary of those free adverts, they have patronage. A lot of people tó tún tó, at times he will screenshot people's chats and send to me pé táwọn èèyàn ní, "I owe knowing you to JMK," wípé báwọn ṣe mọ ìwà Akéwì Síónì o, àwọn owe ẹ̀ pé it is through JMK táwọn fi mọ page yẹn. There are people that have beautiful talents that you can put it into content, and when you are doing that, you create time to read, you create time to learn. Ẹ wá rí i pé content creation is a work, is an employment, and God is paying. Even before, when you drop voice notes, at times I wake up 2 a.m. tí màá lọ mọ̀ ká voice notes. Now I monetize what I do. I don't do things for free again. I don't do things for free because I know that èyí tí mo ti ṣe lọ́fẹ̀ẹ́ is not small. So please, content creation will not give you money as a beginner. Content creation will make you to spend. Let us just come out straight. Torí ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń wá DM, báwo làwa náà ṣe máa make owó? Mo rí pé àti ẹ̀ tí ì ṣe nǹkan kan. Ẹni tó tí ní 200 follower gan, èèyàn 200 ò tí ì follow ẹ̀. Ẹlòmíì ò tí ì ní 50 people. Yes, even when you meet up all the criteria, mo sọ fún wa bá a ṣe pọ̀ bí omi lórí page yìí, I never earn a dime. But many of you will not believe me. If I say I earn money, ẹ̀ kúkú ní kó wá. So ìyẹn fún blue app. Tí TikTok ni mo ti sọ yẹn, which is black app. We earn through gifts. Irú bàbá àánú yanjú ẹ̀ tán fún mi ní ice cream ń sìn. All these gifts tó ń fún wa yìí, owó làwọn bàbá yẹn fi ra àwọn gifts yẹn. I gift too. Tí n bá join live stream yín tí mo dẹ̀ rí pa ń sọ̀rọ̀ tí mo even bí n tẹ́ ń sọ gan bí mi fi gbogbo ara gbọ́ tààrà, àwọn máa press gift fún yín. Báwọn people ṣe ń press gift fẹ́mi náà, each each gift ló ti níye tó jẹ́. There is a way whereby TikTok will convert those gifts to dollars and put it in your account. The same thing with YouTube. Once you have 1,000 subscriber and you have 4,000 watch hour on YouTube, you are eligible for monetization. And on YouTube, every country is eligible. Gbogbo country ló wà eligible lórí YouTube. Kò ń ṣe bí Facebook tó ní Nàìjíríà ò eligible, tó tún yá tó tún lòun fún wa monetization, tá à tún rí jàn tá à rómìíra. But YouTube, if you can build your YouTube, you see, one thing about YouTube is not easy to build, but it's easy to monetize. And I will tell us, gbogbo, let me say 90 to 95% of àwọn tán subscribe sí YouTube channel mi, orí Facebook ni gbogbo wọn ti wá. Many of àwọn content tí mo gbé sórí YouTube, tí mo gbé sórí TikTok mi, tó fi di pé àwọn èèyàn ń tẹ̀lé mi bẹ́ẹ̀, àwọn tí mo promote lórí Facebook ni. Ni mo ti sọ pé ọ̀rọ̀ Facebook, ọmọ búburú lọ́jọ́ tiẹ̀ lọ́tọ̀ ni. Ẹ má jà sọ pé bí wọ́n torí pé the money has not started coming, ká wá relax. Thank God pé mo ti clear ọ̀nà, mo ti jẹ́ kó yé wa pé owó ló ń bọ̀ wá ná as a content creator. Don't think you will come to social media and you don't have solid source of income. You go buy data like tomorrow no dey come. Orí ẹ̀ náà ló máa wà tó máa post content, tẹ́nìkan máa tákù ẹ, wàá ní láti tan live stream láti wá explain yourself if you care to do that. Are we getting it? Àti clear doubt yẹn, you are coming to spend. So at the long run, the pay that they will pay you, probably after you might have built your page, tọ́lọ́run dẹ̀ bẹ́ẹ̀ ṣe tó ní violation, tí monetization yẹn wá padà ṣẹlẹ̀ bóyá after ọdún kan àbí jù bẹ́ẹ̀ lọ. Mo sọ fún ẹ pé one pay of one month, you can buy house in Banana Island. I dey tell you. Bẹ́ẹ̀ tá a bá ti gbé yẹn kò yàn lójú, ìyẹn lèèyàn mọ̀ lé. Bẹ́ẹ̀ kéèyàn tó dé stage yẹn, I'm telling you that you will work. Ṣó yé wa?
There are people who make $10,000 in a month on social media tí mo mọ̀ wọ́n. Ordinary TikTok, àwọn míì pa $2,000 lọ́jọ́ kan, wọ́n pa $1,000 lọ́jọ́ kan. $1,000 now is close to 1.7 million because dollar is almost 1.7. Ẹni tó bá máa ń change owó dáadáa, tó change owó recently, $1 ń sìn almost 1.7 ni. Bẹ́ẹ̀ kó tó di pé wàá máa pe àwọn figure yẹn, bẹ́ẹ̀ wọ́n tó bá ti mọ̀ pé owó yẹn ló wà after, bóyá kó o kúrò lórí Facebook, máa bọ̀ lórí TikTok, sì rí pé o ní content. Tó bá wá sí TikTok, tó bá ń ṣe live, kì í ṣe gbogbo live náà wọ́n mọ̀ tẹ gift fún yẹn o. Sọ mọ̀ pọ́n tí ń ra gift fún iná wọn fún yàn yìí náà wọ́n ló lọ́ ni. Ẹni tí ó bá ló lọ́, gift ń ti wọ́n ní ìsìn. Five roses tá à ń rà ń wàásù òǹgbà kan, ₦200 five roses nísìn. Money gun ẹyọ kan is $7. Táwọn bá dẹ̀ fi $7 rà, $2.50 ní TikTok máa fà wá, because iye táwọn ń ra gift yẹn ó pọ̀, àwọn á rà wọ́n bẹ̀. Tán bá ti fún wa, TikTok á gé tí wọ́n bẹ̀. Nísìnyí, téèyàn bá fún yàn lion, tó bá wà lórí TikTok, téèyàn fún ẹ lion, lion oríṣi méjì ló wà. Baby lion is $24, big lion is $36. Sórí baby dollar and baby lion tó jẹ́ $24 yẹn, $50 lẹ́ni tó rà á máa rà. Téèyàn kan bá fún mi lion sìn tí mo ń ṣe sóyè, kéèyàn kan tẹ lion fún mi, kí wọ́n á sọ pé, "Ah, thank you for the lion." Lion yẹn, tó bá jẹ́ baby lion ẹyọ kan is $24 ló máa jẹ́ fèmí nínú balance mi. Bẹ́ẹ̀ bó ṣe jẹ́ $24 fẹ́mi, iye tẹ́ni yẹn rà yóò tó $50 kan já ní orí káàdì ẹni yẹn. Torí ẹ̀, tẹ́ bá ń ṣe show lórí TikTok, TikTok kò ní jẹ́ kẹ́ ẹ pin account yín. You can pin your account on Facebook. Ẹni tó bá wo iṣẹ́ ẹ, tó like tó ń ṣe, á fowó ránṣẹ́ sí ẹ. Bẹ́ẹ̀ tó bá pin account ẹ sí TikTok, TikTok á lóun wà not acceptable, kò ní jẹ́ kó stage live yẹn, torí ó ti mọ̀ pé táwọn èèyàn bá ń wo account ẹ báyìí, they will put money straight into that account rather than pé kán fowó yẹn ra gift. Torí ATM card ẹ náà ló máa add tó máa fi ra gift. ATM ẹ náà ló, account ẹ náà ló máa debit tó fi ra gift, kó tó máa run gift fún TikToker tó ń sọ̀rọ̀. Now, tó o bá rí account lórí screen báyìí, tó o bá fi 10,000 sínú account yẹn, that 10,000 go straight to that person's account. Bẹ́ẹ̀ tó o bá fi 10,000 yẹn ra gift, tó wá run gbogbo gift ń fẹ́ ni o, ní tí ó dọ́dọ̀ ẹ̀ ò lè pé 5,000, torí TikTok yóò ti já tí wọ́n ń bẹ̀. Torí ẹ̀, àwọn fans wa tó fẹ́ fún wa lẹ́bùn ńláńlá, they will ask us to drop account. Ẹ bá fẹ́ fún ọ ní gift tó worth $100 àbí gift tó worth $50, tó bá fi $50 ra gift, iye tí ọ̀dọ̀ rẹ̀ ò lè ju $24 lọ. Yòókù ọ̀dọ̀ TikTok. Bàbá kan tó béèrè account mi bí ìjọsìn, ó ní iye tí bàbá yẹn fún mi tí mo send ẹ̀ sí wọn lórí WhatsApp. Bẹ̀yàn mélòó ló fẹ́ béèrè account tó bá jẹ́ wípé àwọn gift bíi roses, bíi perfume, bíi ice cream, bíi donut, àwọn yẹn simple simple. Madam Àjíkẹ́, ẹ káàbọ̀ mà. Àwọn yẹn simple simple gift nìyẹn. Nígbà tí yẹn náà bá fi gbágún jọ, yóò ní ìtumọ̀, yóò ní iye tó jẹ́ o. Bí àwọn gift ńláńlá, bí àwọn lion, bí universe, bí àwọn ńláńlá wọn, ẹni tó bá tó tẹ́ ń bá ti mọ the way tí àwọn TikTok yìí fi ń work, wọ́n á kúkú ní kó fàpò owó rẹ̀ ránṣẹ́. So yé wa báyìí nísìnyí. Ẹ bẹ́ẹ̀ ni, Madam Àjíkẹ́. So bó ti jẹ́nu fún content creator, you don't come with the intention that, ah, mo fẹ́ make owó. Tó bá tiẹ̀ jórí YouTube ló ti nírú intention, ẹni wọn ó pẹ̀ tọ́pẹ́, yóò pẹ́ tọ́pẹ́, torí YouTube èrò fi bẹ́ẹ̀ pọ̀ ńbẹ̀. Àwọn ìyá lọ́jà, àwọn bàbá lọ́jà, àwọn ò fi bẹ́ẹ̀ sí lórí YouTube. Orí Facebook làwọn èèyàn wà jù. Ni mo ṣe sọ pé even if the money has not started coming, continue to build your brand. I'm telling you, bí mo ṣe ní ò sí owó lórí Facebook, kò sí kí n fẹ́ ṣe show kí Facebook má wà nínú app tí máa live. Nísìnyí, I'm on YouTube, I'm on TikTok, I'm also on Facebook. Devices mi mẹ́tẹ̀ẹ̀ta ló busy. Kí ló tí mi fi sọ pé, ah, ṣebí bí Facebook kò fún wa lówó, ìyìn ṣe jàre, kí n wá máa ṣe TikTok àti YouTube nìkan? Why did I still open Facebook? Mo open Facebook torí mo mọ̀ pé kò wulẹ̀ tí kò tíì fún mi lówó, bẹ́ẹ̀ òun náà ní advantages tiẹ̀. A lot of people, tí n bá fẹ́ advertise àwọn aṣọ mi tí mò ń tà, mi ní ṣí TikTok àbí YouTube. Devices mi mẹ́tẹ̀ẹ̀ta yìí, Facebook mi mẹ́tẹ̀ẹ̀ta màá lò fún. Gbogbo wa la mọ̀ pé page mẹ́ta mo ní.
Kò dẹ̀ sí èyí tó fẹ́ less than 100,000 people. Because tẹ́ ẹ bá fẹ́ polówó ọjà, Facebook is the fastest place. Látijọ́ tí mo ti ń taṣọ mi, mi ò rí customer lórí YouTube àbí lórí TikTok rí, orí Facebook ni. Mo ṣe sọ pé ọmọ búburú ó lọ́jọ́ tiẹ̀ lọ́tọ̀ ni. Sí tọ́lọ́run ò lè ṣe. Ọlọ́run lè ní kí Mark Zuckerberg kó jí láàárọ̀ ọjọ́ kan, kó yọ gbogbo violation restriction kúrò ńbẹ̀. Tó bá ti yọ restriction kúrò lórí page mi, ń wà tún sọ fún wa pé tó, àwọn bọ̀dà Mark o, wọ́n ti tú álẹ̀ o, wọ́n ti ń sanwó o, wàhálà. But for now, mo ń sọ fún wa pé build your brand. Àwọn ẹ̀bùn, àwọn gift tí Ọlọ́run ti ṣe fún mi, ó níbi tí Ọlọ́run tí mo ti ń gbore tèmi. That's why I cannot discourage us. Mo wá encourage wa ni ká lè mọ̀ pé tá a bá ní àjẹsẹ́kù owó, ẹ jẹ́ á fi ra data. Tá a bá ní meaningful content tó máa táyé èèyàn ṣe, ẹ jẹ́ á create ẹ̀. Ẹ jẹ́ á gbàgbé pa igbó lèmi náà tó máa gbowó báyìí. Igbó ni wọ́n tó máa sanwó fún mi báyìí. Mo sọ fún wa pé the gift of humans, the gift of men, the gift of people is bigger than money. Tí Ọlọ́run bá yan ẹni rere tì wá, a ó sì rí àwọn ẹ̀bùn millions. Mo sọ fún wa, tọ́lọ́run ó fún wa. I don't want to show off. Miss Kifaya was telling me pé Sister Bose, hey, if you show off, a lot of people will faint. Mo ní kí n má fẹ́ faint sí. Bẹ́ẹ̀ mo mọ oore tí Ọlọ́run ti ṣe fún mi. So ẹ jọ̀ọ́, Madam Wura Gold, ẹ káàbọ̀. Ẹ má jà wá discourage. Ẹ má jà wá selfish. Torí mo kàn rí gbogbo wọn tí wọ́n wá nínú DM lórí ọ̀rọ̀ content creation, owó gbogbo wọn sọ gbáà. Bó lẹni náà ṣe máa gbowó. Ẹ mọ iye fídíò tí mo ti ṣe láyé mi. N lè kà. I will put on Facebook, put on YouTube, upload on TikTok, put on Instagram, put on all app. Data kékeré kọ́ làwọn app yẹn ń jẹ. I'm telling you. At times you will edit. Ẹ lè fo odidi ọjọ́ kan kẹ́ fi edit fídíò. Madam Ajike rẹ́rìn. Èèyàn kàn máa edit nígbà CapCut, video merge, video cut. In fact, mo kọ́ èèyàn kan bí ó ṣe máa edit fídíò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n wá ń sọ fún mi pé, ah, hey, editing yẹn wà stressful o. So gbogbo àwọn fídíò tẹ máa ń ṣe, tẹ máa ń kọ name, tẹ pé bẹ́ẹ̀ ṣe ń sọ, nǹkan tẹ́ ẹ sọ yẹn máa máa type out. These are the things, these are how you do it. Wọ́n ní bá a ṣe ń ṣe nù. Ah, àwọn rò pé nǹkan táwọn kàn lè ṣe láàárín ìṣẹ́jú 1 sí 2. Mo ní bo, ẹ máa dedicate time ni. I dey tell you. And we will still go to ibi iṣẹ́. A lot of people tí ò ṣiṣẹ́ office, tó yẹ business là ń ṣe, we still create time for our business. We buy data. Bẹ́ẹ̀ mo sọ fún wa ńgbà yẹn, mo sọ fún wa, mo ní bó bá tiẹ̀ jẹ́ gbà yẹn, ìsìn bá bá tiẹ̀ láàlú lọ, kì í ṣe bí ti data. Àṣírí yẹn ti bò. So please, tá a bá build page wa dáwọn level kan, táwa náà build integrity, fúnra èèyàn ní ó máa gbé polówó ọjà wá. Tó bá ti rí pé page wa ń grow, and as per pé àwọn niche wo la ti lè grow, mo ní we can post religious tips. A lot of adverts. Religious ti wà porous nísìn tó ṣe pé a lot of things làwọn èèyàn ṣe. If God gives you an insight pé this thing that is happening is not good, you can start correcting it. It's a content. People who are lovers of the word of God, they will support you. Even bó ṣe jẹ́ pé àwọn tó ń ṣèdàkejì ò ní fẹ́ràn tó ń ṣe, those that will love you will love you. And make sure you have a backup for all your doing. Gbogbo à ń ṣòfófó èèyàn, à ń gossip èèyàn, kò sérè kankan ńbẹ̀ tí ó mú wá fún ọ. Gbogbo ọ̀rọ̀ tí ìbá ti ṣe pé Olúwa rẹ̀ ó pawó ńbẹ̀, tí ì ṣe wípé yóò add value, yóò mú ìbùkún wá, yóò mú àlàáfíà wá, you don't need to be involved. If you have gossip vibe, you can turn it to content. Ẹ wo ìyá Saheed Comedy, Baba ń lọ, àbí kí ni wọ́n máa ń pè àǹtí yẹn? In fact, gẹ́lẹ́ báwọn ìyàwó ilé tí wọn ò ní sẹ́ràn, ìyàwó ilé àdúgbò tí wọn ì jáde ńléhùn, gẹ́lẹ́ bí wọ́n ṣe máa ń ṣe nìyá ń ṣe máa ń ṣe, yóò sì create content ẹ̀. When I came across her YouTube channel recently, Bàbá Ọ̀yọ́ mo dẹ̀ káàbọ̀ sà. When I came across her YouTube channel recently, I saw video of 2 years ago, 3 years ago, tí mo rí date ẹ̀ ń sàlẹ̀ pé, ah, so this sister has been on this cyberspace sef, not today. Bẹ́ẹ̀ ni àwọn tójúbọlé, Madam Àjíkẹ́ Adé, tójúbọlé, gbogbo tó bá ṣẹlẹ̀ ládùúgbò báyìí, ojú wọn ní Gbogbo ẹ̀ ní mọ́ ṣàìsí ojú wọn, gbogbo ọ̀rọ̀ ní ṣàìsí ẹnu wọn. When you build your page, you can get to a stage whereby you work from home. Those who will wake up in the morning, come back at night, they might not even earn as much as you earn. But kó tó débẹ̀, you will work. Mo sọ fún wa pé please, ẹ má jà misuse time wa. Ẹ já lo àkókò wa ní ọ̀nà tí ó fi wà profiting, such that tó bá dé àwọn stage kan gan fúnra lára wa, we will sit down and relax. Mo sọ fún wa, mo ní tí passive income wa tí ò bá tí lè take care finances wa, ó túmọ̀ sí wípé a ti wà financially free. Tó bá sì jẹ́ pé bó o jí o jí mi, bó o ṣe ò jẹ la sì ń rí láìlè pé a gbúdọ̀ lọ ibi iṣẹ́ ká dé ká tó jẹun, a ti wà financially free. Nígbà tí passive income, that is ní tá a ti labour lẹ̀, tá a ti build lẹ̀, tó ń ṣe kí ni, tó bẹ̀rẹ̀ sí ní yield fún wa, tó ṣe pé a jáde a jáde, passive income wa lè take care wa, ìgbà yẹn la tó wà financially free. Ṣé ẹni tí ò wá tí ì dé level yẹn ni ó mọ wá jókòó, ni ó mọ waste time rẹ̀, mọ́ rojú ẹlẹ́jọ́ kiri, that does not build people's intellect? Bẹ́ẹ̀ ni wọ́n ní thank you for recognition ma, we are grateful. Okay, ah, ó tọ́ ni, time Jumat ti pé. Ọ̀yọ́ model wọ́n láwọn ń lọ mosque. Ọlọ́run ó gbà o, Ọlọ́run ó gbà. Àánú yanjú ẹ̀ mountain. Wọ́n ní some will even insult you on your phone. Àìmọye insult wàá ló jẹ́ tuntun. Irú àbá insult làwa ń jẹ. Wọ́n ní you're doing good. Ẹ ṣeun, Madam Janet Patrick. Bẹ́ẹ̀ ni, Madam Ajike, borí òru ẹnu ò jẹ́. Tá a sì wà ní level borí òru ẹnu ò jẹ́. Active income wa la ṣì depend lé lórí. Active income, the income that we earn because of our activity, because of how active we are, òun la ṣì rí láìlé. Àti ní capacity láti build nǹkan tó lè mú income wá, yálà a ṣiṣẹ́ a ṣiṣẹ́. Nígbà bá dé stage yẹn, ìlà tó mọ̀ pa wà financially free, ìgbà yẹn la tó lè mọ jòkó rojú ẹlẹ́jọ́, mọ́ gbé súfì kiri ilẹ̀. Àwa tó jẹ́ pé a sì ń struggle ni. You see, we have to make positive use of our time. Miss Kifaya, welcome back. We have to make positive use of our time. So please, ẹ má jẹ́ mix it together. As a content creator, I know that you already have your niche, you have your phone, you want to make use to do video, you have passion for it, you wish to educate people, you have everything, but make sure you have money too. You have source of income. No be content go bring you money o. Na you go use money to upload content and to build page. Yes, wọ́n need to build page for those that are positive things. It is not once o, it take gradual process. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ wá rí sà, gradual process yẹn làwọn èèyàn understand. People don't know that it is a gradual process. They just want it to happen within a twinkle of an eye. Pé ẹnìkan ní 50,000 follower, 100,000 follower, 200,000 follower. You know where the person starts? And another thing is that a lot of people believe pé nígbà táwọn bá wà controversial, ìgbà yẹn làwọn èèyàn ó tẹ̀ láwọn, tàbí nígbà táwọn bá ń drag èèyàn. You see this cyberspace wey we dey, there is no loyal follower o. Ẹni táwọn èèyàn bá ń kẹ́kọ̀ọ́ lára ẹ̀, tó ń kẹ́kọ̀ọ́ lára system of presentation, tó ń inspire àwọn èèyàn, tó dẹ̀ ń correct ways wọn, tó dẹ̀ ń apply ọ̀rọ̀ ẹ̀ tó ń wúlò fún wọn, na that person dem go still come back visit your page o. Ìwọ tó bá jẹ́ pé ṣe ló ń bú èèyàn, tó ń insult gbogbo èèyàn kiri o, wọ́n ti mọ̀ pé yẹn èèyàn tí ò ní content ní ọ̀rọ̀ ní content, bí kó bú èèyàn, bí kó rojú ẹlẹ́jọ́, bí kó sọ̀rọ̀ sáwọn pásítọ̀, kó sọ̀rọ̀ sáwọn wòlíì, kó sọ̀rọ̀ sáwọn àáfà, ìmọ̀ ní mọ̀mọ́ ṣe, tàbí pé ó bá ti rí pọ́n celebrity méjì kan ń jà, kó rè stage show wọn. Tọ́lọ́run bá wá ṣe tó parí ìjà láàárín celebrity méjèèjì, ibo ni wọ́n fẹ́ fojú sí? Ibo lọ fẹ́ fún gbẹ̀pọ̀ ọ̀rọ̀jú? Create your own content, stay around it. That is when you will know that content creators, we are working. Organ building, ẹ káàbọ̀. Every Woman's Voice by Kafi. Okay, ah, my lovely PA, you've still created another page. It is well.
So please, ẹ má jẹ́ kí á jẹ́ òpè nípa irú àwọn nǹkan báyìí. Ẹ ṣeun, Madam Janet Patrick. So even gan, nígbà míì a máa ń ṣe oríṣiríṣi àwọn nǹkan lọ́fẹ̀ẹ́. Àìmọye ọ̀fẹ́, Alex TV àbí kí lorúkọ ẹni yìí? Gbogbo 3, 4, 5, gbogbo 3, 2 years ago, I used to grant their interview for free. Effect of sex abstinence in middle-aged women, men's sexuality and self-esteem, women's sexuality and age, rental abortion. Oríṣiríṣi àwọn topic tó jẹ́ pé fúnra mi máa ń náwó sí láti ṣe research lórí ẹ̀ ni màá grant interview fún wọn. Ọ̀rẹ́ mi kan sọ fún mi recently nígbà yẹn pé, "Àǹtí Bọ́sẹ̀, ṣé àwọn people ìtì ẹ̀ bó tiẹ̀ jówó data kí wọ́n fún yín ẹ̀?" Mo ní ìbí mi náà build page mi náà ni. I do a lot of things for free. Mo ti ṣọ̀fẹ́, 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 ṣọ̀fẹ́. I'm telling you. So when you come to my WhatsApp now, tí away message pop up pé you have to drop this so and so amount, ṣé ẹ mọ̀? Kò ní dàbí wípé Àǹtí Bọ́sẹ̀ is monetizing her service. Yes, because I've done it free for more than 5 years. Wọ́n ní, "Please don't change your accent, it draws me to your program." Mr. Ademola Jonah. So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ẹ jẹ́ kí a ní positive mind. Ẹ jẹ́ á ní positive mind, and I will tell you that it is worth it. Honestly, ó worth ẹ̀ o. Ó worth ẹ̀. Tá a bá sì ṣe nǹkan torí Ọlọ́run, Ọlọ́run gbọ́, Ọlọ́run ì jẹ́ èèyàn gbé. I'm a typical example. I'm a living testimony of what I'm saying. Ọlọ́run kì í jẹ́ èèyàn gbé. By the time the reward will come, ẹ̀yin gan ò ní lè ròyìn rẹ̀ tán. I dey tell you, ó máa wá confuse àwọn èèyàn pé, ah, èmi ni èmi kọ́, yóò wá dàríyànjiyàn pé, ah, òun kọ́, ibo ló ti rí, báwo ló ṣe rí, ṣó jí gbé ni? So ṣé inú tí ń ṣe òun náà ló ti wá rí àwọn nǹkan yìí? Ah ah, a fẹ́ mọ̀ dí abájọ. Kò sì sẹ́ni tó lè mọ̀, Ọlọ́run nìkan ló ṣe é. Wọ́n ní ètò, ẹ kú ètò mà, Ọlọ́run á máa fún yín. Àmín o, àmín bàbá Ongan Building. Ẹ ṣé, mo dúpẹ́. So ẹ jọ̀ọ́, àwa tá a bá ní contribution, ẹ já wọlé. Ẹ já wá sí comment section. Ẹ dẹ̀ lè jẹ́ ká send request. A kúkú pọ̀ díẹ̀ lórí TikTok. Mo jẹ́rìí àwọn èèyàn wa tó bá jẹ́ ọ̀rọ̀ okó àtòbò là ń sọ. Ah, èrò ti pìtì. Èrò ti pìtì síbí. Níbo? Èrò ní níye. Mi tí ẹ̀ wá rí ká pọ̀ báyìí rí lórí YouTube. A kàn pọ̀ lénìí. So ẹ jọ̀ọ́, content creator, nǹkan tí ń discourage ọ̀pọ̀lọpọ̀ upcoming nìyẹn. Wọ́n rò pé bọ́n bá ti ń dé báyìí lówó ọmọ dé, lówó ọmọ ya. Wọn ò mọ̀ wípé àwọn làwọn ọmọ náwó bẹ̀. Madam Ajike ti rẹ́rìn-ín o. Honestly, àwọn tó dẹ̀ ń gbé country tí WiFi wà, wọ́n ń sanwó ẹ̀ lóṣooṣù ni. Àbá ní wọn ṣe bí free WiFi wà níbi ẹ̀yin gbé. Kódà kéèyàn ò ní free WiFi, tí ò bá sí nǹkan kan lọ́pọlọ yìí tó fẹ́ sọ fáwọn èèyàn. Àní mo léèyàn kan tó DM mi tó ní à, tóun bá go live ńsìn, kí lòun fẹ́ mọ̀ wí? Ilé fi mọ̀ wípé à ń ra knowledge táwa ń pín lọ́fẹ̀ẹ́ yìí. We pay. Bẹ́ẹ̀ ni, you sow before you reap, but people don't want to sow. Miss Kifaya, àwọn èèyàn ò fẹ́ sow rárá. That is the reason why ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n mọ̀ believe pé ṣé personal experience ni nǹkan téèyàn fi ń sọ̀rọ̀. Because they don't know what it means to read, to do research, to do consultation. Personal experience rẹ is so negligible, it is irrelevant when you are addressing the whole world, because you have to think outside the box. If not, you won't carry people along. You will just be asking pé kí leléyìí, why is this one say? Kí ló ń sọ? By the grace of God, Ọlọ́run nìkan ló pé tán, but there is no how I will work on a topic that 80 to 85% that it will not be accurate. Because what we do is something that we ìwádìí jinlẹ̀ la fi ń ṣe é. Kì í ṣe pé nítorí biasness àbí nítorí ẹ̀yìn prejudice ẹnìkan la fi ń judge. Please, àwa míì wà tá a wà gifted. Irú Madam Ajike Ade, I was watching one of her video this morning. Ó dà pé wọ́n ní arábìnrin kan fi ọ̀rọ̀ ayé ẹ̀ lọ àwọn bí nǹkan. You see, all these things, kí èèyàn lè gbọ́ ọ̀rọ̀, kí èèyàn lè process ọ̀rọ̀, kọ́rọ̀ yé èèyàn, Kó bọ́ sí inú memory èèyàn, kó dẹ̀ bọ́ sínú àwọn part of your brain to be able to analyze it. Yàtọ̀ fún pé intelligence ni, it is still a gift. Àgbàlagbà míì gan ò mọ̀rọ̀ gbé kalẹ̀, ó sì ti dàgbà tó ti dàgbà tí ì sọmọdé. So it is more of God's gift than à ń kàwé, à ń ṣe study. It's part of it. Mr. Eniola, ẹ káàbọ̀ sir. It's part of it, but everything work together náà ni. We have to understand it. A kì í ṣe mo gbọ́ mo branch. Tó bá yẹ pé mo gbọ́ mo branch nírú àwa ìṣe, èèyàn ó ti sá kúrò ní cyberspace ọjọ́ ò bá ti pẹ́. I'm telling you, there are a lot of downtime tá a ní, tá a ní wá tan kámẹ́rà ká wá sọ pé à, ẹni tí mò ń pass through rèé o, ẹ̀yin èèyàn. We have learnt. I dey tell you. Ìyẹn tó ṣe pé we first of all understand how cyberspace works first before any other thing. Ẹ má bínú, oúnjẹ tí mo jẹ, oúnjẹ tó máa ń gbomi. Ṣé báyìí bá ń gbé ní àwọn. The thing sef don block. Alhaji Akande, ẹ káàbọ̀. Ah. So ẹni ó bá fẹ́ contribute kó wá o, àwa tá a wà lórí TikTok. Ẹ jọ̀ọ́, ẹ bá mi power tap, ẹ dẹ̀ bá mi share o. Tá bá dẹ̀ gift mi, ẹ jẹ́ kí á power tap. Oh, this thing has blocked. Mo ti fẹ́ rí mi mú báyìí. Èyí tí mo lọ gbé yìí ó ti block. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ o. Ó ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ o. Ó ṣeun o, àná mi sọ̀rọ̀ tó. Ọmọ ìdùnnú, you are welcome. Mi ló ṣe ring light eléyìí. Mi dẹ̀ fẹ́ lò another one jàre. What is the problem? Ah, Madam Asake Kitchen, Azizat Kitchen. Ẹ wá sáré join wa fírí. Ẹ sáré ṣe fírí. Ẹ́n? Ká má bàa ní kí ẹ padà wá àbí. Kíní ti dark. Mi dẹ̀ fẹ́ tàn mí. Story of Yorùbá. Hey, ìwọ Ọlọ́run, àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ ń dére, wọ́n ṣẹ̀ ń join mi. Ring light ló sì ti yarí. I can actually use another thing for it o, but mo ti fẹ́ retire. I want to retire. Ìbàfólú, welcome. Kábíyèsí ọba àwọn ọba. Oh, okay, you've connected me on Blue App. Ẹ ṣeun. Mo bomi sí ice block yìí ni mo fẹ́ kó. Mo ń dúró dè kó lè melt. Gbogbo àwọn kiní yẹn ló ti block. Thing don block. Okay, you tagged me. Okay. Eh, that's good. Ah, mi rí, mi rí. Sorry. Ẹ mọ̀ pé tí n bá parí show bẹ́yẹn, èmi náà tún ṣẹ̀ lọ jókòó ti show yẹn ni. Màá wá tún wò. Màá tún wò látòkè. Ọmọ ìdùnnú Aljafaria, you are welcome.
Tìrẹ ni o, tìrẹ ni o. Not a show. I tag you for important case. Ẹ̀ẹ́n, ṣé lónìí? What's the case? Okay, màá rí. History of Yoruba. Was it today you tag me? Ah, 3 days ago. Mi rí. Oh, mi rí. Àfi tí ẹ bá tẹ bá copy and paste link ẹ̀, tẹ drop ẹ̀ ní WhatsApp. WhatsApp ní máa fast, ní máa yá. Ẹ wo, ẹ̀yin èèyàn, ẹ já lọ relax o. A ní sọ̀rọ̀ tán o. You can still come at any time. Neso Boutique, you are welcome. Mo rí i pé kinní yẹn ti dark. Ring light yẹn kù ní mi ì dẹ̀ fẹ́ reconnect ẹ̀ torí mo ti fẹ́ máa round up lónìí. Ó kàn pé mi kàn wá mọ ohun tó rọ́ lù ú. Kò yẹ kó tí kú bẹ́ẹ̀. Ẹ ṣé gan. Thank you, everybody. Àwa Facebook, God bless you. YouTube, ẹ ṣé, mo dúpẹ́. So ẹ jọ̀ọ́, bó ṣe rí nìyẹn. Ẹ já tag, ká dẹ̀ share ètò yìí, ká copy link ẹ̀. Káwa náà wò fúnra wa. A lè wò pé àní ṣe content creation ká padà bára wa ń bẹ̀ because ayé ti lu jára ń sìn, even tá a bá ń tajà. If we are selling market, we can bring whatever we are selling on cyberspace for people to patronize us. Gbogbo wa la mọ̀ pé mi báyìí mò ń taṣọ. Àwa tá a bá fẹ́, ẹ jẹ́ kí á wá sí orí WhatsApp mi, 08136228447. Ẹ má jẹ́ ká gbàgbé ilé-iṣẹ́ Landnest Home and Property. Landnest Home and Property fún gbogbo àwọn olóríire tá a fẹ́ ra ilẹ̀ ní Ìbàdàn, tá a fẹ́ rà ní Èkó, tá a fẹ́ rà ní Ẹ̀pẹ́, tá a fẹ́ rà ní Murayo Estate. Wọ́n ní estate náà tí wọ́n ń tà. 09066989877, 09066989877. Ilé-iṣẹ́ Landnest Home and Property òun ni a já sí. Ẹ má jẹ́ ká gbàgbé Organ Building and Construction Company. Organ Building and Construction Company fún gbogbo àwọn olóríire tí a fẹ́ ra ilẹ̀, tá a fẹ́ ra ilé, tàbí tá a nílẹ̀ tá a fẹ́ tà, tàbí tá a ní property tá a fẹ́ rà, tàbí tá a nílẹ̀ tá a fẹ́ kọ́lé sí, tá a nílò àwọn reliable engineer àtàwọn bricklayers tí wọ́n máa bá wa kọ́ ilẹ̀ sí orí ilé wa. Ẹ jẹ́ ká kàn sí Organ Building and Construction Company. Nọ́mbà wọn ni 08033105865, 08033105865. Organ Building and Construction Company, àwọn gangan ni wọ́n máa gbé. Bákan náà, ilé-iṣẹ́ Lila Caps Nigeria Limited fún gbogbo àwọn olóríire tá a nílò àgbo fún ìtọ́jú ara wa, tá a sì nílò àgbo fún ìlera àti fún àlàáfíà. Àwọn míì wà tán ní infection, tán lóríṣiríṣi àwọn nǹkan tí ó ń dà wọ́n láàmú nínú ara. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká kàn sí ilé-iṣẹ́ Lila Caps Nigeria Limited, 08159405621, 08059405621. Ilé-iṣẹ́ Lila Caps Nigeria Limited, ibẹ̀ la já sí. Ẹ má jẹ́ á gbàgbé Akéwì Síónì bákan náà fún gbogbo àwọn olóríire tá a fẹ́ ṣe birthday shout out fúnra wa àbí fún àwọn olólùfẹ́ wa, àtàwọn tá a fẹ́ ṣe birthday shout out fún àwọn bóyá bí àwọn ọ̀gá wa, tàbá fẹ́ ṣe wedding anniversary, tàbá fẹ́ ṣe oríkì orílẹ̀, a ní àwọn àgbàlagbà wa tá a fẹ́ kí wọ́n, tàbí a ní celebration of life fún òkú àgbà tá a fẹ́ ṣe, tàbí àwa tó jẹ́ pé a fẹ́ kí live band kán wá kí Ọlọ́jọ́ ìbí nílé. Ṣé ẹ mọ̀ àwọn tó máa ń ṣe surprise birthday package yẹn, tó kàn máa dédé appear ní ilé èèyàn ní ìdájí, live band, tí wọ́n máa máa fọn fèrè láti kí ọmọ ọlọ́jọ́ ìbí. Gbogbo ẹ̀ pátápátá ni Akéwì Síónì ń ṣe lówó tí ò gún pa. 08139718423, 08139718423. Akéwì Síónì fúnra wọn, àwọn ni wọ́n ó gbé. Goldpeg Farm bákan náà, fún àwa tí a nílò ẹja gbígbẹ tàbí àwa tí a nílò catfish, tá a fẹ́ set up farm wa. Ṣé ẹ mọ̀ pé àwọn míì wà tó jẹ́ pé a nífẹ̀ẹ́ sí ká set up farm fún fish pond, bá àwọn ẹja ṣe ń dàgbà from fingerlings to table size. Ẹ jọ̀ọ́, àwa tí a bá dẹ̀ nílò ẹja gbígbẹ in bulk, mo dẹ̀ sọ, mo ní ẹja gbígbẹ is good for health, pàápàá jùlọ fún àwa tí a ní arúgbó. Àwọn arúgbó wa yẹn, wọn ò nílò ẹran, wọn ò nílò nọ́mọ̀, wọn ò nílò ẹyin, gbogbo àwọn nǹkan tó lọ́ràá bí àwọn ẹja gbígbẹ, bí àwọn panla, nǹkan tí àwọn ìyá yẹn need nìyẹn. Gbogbo ẹ̀ pátápátá ló wà nílé iṣẹ́ Goldpeg Farm. Àwa tí a bá nílò àwọn ingredients bí àwọn ẹ̀gúsí, edé, epo, gbogbo oríṣiríṣi àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, òun ni wọ́n ní. Wọ́n ní bonga fish náà, wọ́n ní àwọn edé lóríṣiríṣi. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a kàn sí ilé iṣẹ́ Goldpeg Farm. A lè pè wọ́n, a dẹ̀ lè DM wọn lórí WhatsApp 0806139, 08061369239, 08061369239. Goldpeg Farm la já sí. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn olóríire tí a nílò àwọn ìpolówó tá a ṣe, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pe àwọn tí mo pe nọ́mbà wọn yẹn. Àwa tí a bá sì nílò ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé náà, bóyá a get nọ́mbà yẹn, ẹ jẹ́ wá bá mi WhatsApp pé tó, mo need nọ́mbà Goldpeg Farm, mo need Takewi Sioni, mo need ti Organ Building, àbí Lila Caps Nigeria Limited, àbí Landnest Home and Property. Èyí tí a bá need ńbẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a kàn sí mi. 08136228447. Nọ́mbà mi ni mo ti pin yẹn, a lè wá bá mi WhatsApp. Màá copy and paste nọ́mbà ilé iṣẹ́ tí a bá fẹ́, màá send ẹ̀ sí wa. Talk to me Kiddies, ẹ káàbọ̀. So ẹ jọ̀ọ́, àwa tí a bá fẹ́ polówó ọjà náà, ẹ má jà á hesitate láti wá, ẹ jẹ́ á wá ká sọ ilé iṣẹ́ wa tí a fẹ́ polówó, bóyá ilé ìwé ni, bóyá ilé iṣẹ́ ni, bóyá ní services tá ń render. Irú Akéwì Síónì sìn, he render services, ewì làwọn ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a wá sí DM so a lè ṣàlàyé term and condition fún wa. So ẹ ṣé gan, mo dúpẹ́ gbogbo àwa tá a join mi, gbogbo àwa tá a fún mi lẹ́bùn lórí TikTok. God bless us all. The tappers, the sharers and the gifters. God bless you more and more. Àwa tá a wà lórí Facebook náà, ẹ ṣé, ẹ kú àdúrótì. Àwa tí YouTube, I'm truly grateful. God bless all of you all. Ẹ jọ̀ọ́, ìjọ tí a bá tún máa ṣe live stream, a máa rí mi. Ẹ mọ̀ pé mo sọ pé ìgbà míì a ní láti fix time fún live stream. Ṣé yé wa bẹ́ẹ̀ yẹn? So tá a bá ti tan live, a máa wà notified. Mr. Tajudeen, ẹ káàbọ̀. Madam Nikki, ẹ ṣé. Thank you for the gift the other time. God bless you. Ẹ jọ̀ọ́, Mr. Adedamola, you are welcome. Gbogbo wa pátápátá ni mo rí, ẹ ṣé, àlólódì ẹnìkan. So èmi ò mọ̀ lọ báyìí, lágbára Ọlọ́run. Èmi ní mọ̀ wá, ẹ̀yin náà ní mọ̀ bá, ẹ ṣé gan. Ẹ gbé orí yín sókè,